Díẹ̀ bá sunkún aṣọ ìyẹ́ bò ni. Ọmọtọ́lá o.
Ọmọtọ́lá o.
Ọmọtọ́lá o.
Ọmọtọ́lá o.
Ọmọtọ́lá o.
Òkúrìn.
Káàbọ̀.
Káàbọ̀. Ẹyẹ ayé rè ó yá fẹnu kò lẹ́nu. Ó káre Ó yá ṣírí sókè.
Káre láé.
Ẹyẹ ayé ti kí ọ káàbọ̀, ó sì ti pa ọ́ láṣọdà, ó ti dára wa báyìí o.
Bẹ́ẹ̀ni.
Ó ti mú orúkọ tiẹ̀ wá látọ̀run.
Bẹ́ẹ̀ni.
Látòní lọ, orúkọ rẹ̀ á máa jẹ́ ẹyẹ tí ń tì òde ọ̀run.
Bẹ́ẹ̀ni.
Nítorí wípé látọ̀run òun ló ti mágbára tiẹ̀ wá.
Bẹ́ẹ̀ni, ẹyẹ tí ń tí òde ọ̀run.
Ẹyẹ tí ń tì òde ọ̀run.
Ẹyẹ tí ń tí òde ọ̀run.
Mo bi yín léèrè yìí pé ta ló kó owó mi nínú ilé yìí? Ẹ̀yin méjèèjì dákẹ́ ẹ̀ sọ̀rọ̀.
Èmi kọ́ mo kówó àbí?
Ẹ́.
Ẹ̀yà mi padà wá gbowó wá gbọmọ. Grandma, ṣé torí 5,000 naira lẹ ṣe wá pè mí lórí fóònù? Ọlọ́run ló ní kọ́kadà má gbà mí.
Ẹ gbà mí.
Èmi ò kówó yín o, èmi kọ́ mo kó 5,000.
Dúró náà, ṣé 5,000 tó torí? Odindi ₦5,000 tán lẹ́ẹ̀kan ṣoṣo. Òní torí ẹ ṣé èmi torí àpè ẹ ọ̀kadà ìbá gbà, ọ̀kadà ìbá ti gbá ẹ̀ dànù. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ mọ̀ pé ìwọ ló kówó mi.
Èmi kọ́ mo kó.
Ìwọ ló kó. Torí mo ti ráṣọ tuntun nínú ilé o. Èmi ò dẹ̀ mọṣẹ́ tó ń ṣe tó fẹ́ fi rówó tó fẹ́ fi raṣọ yẹn. Ibi tó bá kówó mi sí kó bá mi kó o.
But Kẹ́hìndé, wọ́n náà ó bàjẹ́ o. Màmí náà sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ah, yóò bú mi.
Ibo ló ti rówó tó fi rà?
Ẹ ibo mo ti rówó tí mo fi wọ́n náà bí mi. Ṣé mi ní boyfriend ni?
Ẹ o ti ní boyfriend. Ìwọ yìí ní boyfriend. Káàbọ̀ jáde. Èjì rẹ̀.
Àwọn mi kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń fà?
Ayé àdá. ₦5,000 ni mo wá tì nínú ilé yìí o.
Ẹ wo wo tì nínú ilé yìí náà.
Ọmọ yìí.
Ta lógun?
Èmi kọ́ mo kó wo, èmi kọ́ mo kó wo.
Ìwọ kọ́? Ìwọ náà kọ́? Ah, ẹ dúró ná. Ṣé owó lẹ́sẹ̀ méjì ńlẹ̀ tó máa fi rìn jáde kúrò nílé ni? Ẹ tètè jẹ́wọ́.
Ẹ wò, ẹ wò, àbọ̀ abálọ̀rọ̀ yín. Nígbà tí n bá dáyà yín lóhùn tó bá bá tiẹ̀ lọ, àá wà padà sórí ẹ̀, ó ti yé yín. Ó yá, ẹ kóra yín lọ.
Kẹ́hìndé, jẹ́wọ́ o, jẹ́wọ́ o.
Ẹ kóra yín lọ, ẹ kóra yín lọ.
Ẹ ti mọ́lẹ̀ mọ́.
Ẹ kóra yín lọ, ẹ kóra yín lọ. Bò bọ́n ṣe yà kálabàla.
Ó ga ọ̀ màámi, wọ́n ti mọ́lẹ̀ mọ́.
Àbí o. Wo ohun tí mo ti ẹ̀ pè é sí ṣe pàtàkì. Ẹ sísèré sí wọn létí. Ilé 16 lápá ọ̀tún, 16 lápá òsì, níwájú àti lẹ́yìn, kétí yín ó di gbọ̀n. Ọmọ Ṣaléwá, kí ló ń ṣẹlẹ̀? Iṣẹ́ tí ẹgbẹ́ gbélé ẹ lọ́wọ́, ó kọ̀ ó ṣe, kí ló dé?
Màámi, kì í ṣe pé mi ò fẹ́ ṣiṣẹ́ tẹ́gbọ́n rán mi. Gbogbo ìgbà tí n bá ti dé sàkání tó yẹ kí n ti ṣiṣẹ́ yẹn, ó ní pásítọ̀ kan tó wà ń bẹ̀ tó jẹ́ pé gbogbo ojoojúmọ́ ayé àdúrà mi ṣáá. Tí mo bá débẹ̀ báyìí pé mo fẹ́ ṣiṣẹ́, ó máa bẹ̀rẹ̀ sí í rọ̀jò àdúrà ni. Ó má dàbẹ́ ni pé iná fẹ́ jó ọ̀tá mi. Màá tún kúrò ń bẹ̀ ni. Kì í ṣe pé mi ò fẹ́ ṣe é, màámi.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, Ṣaléwá ò kì í ṣọmọ kékeré. Ẹnikẹ́ni là á tẹ̀. Omi kómi là á bù fàlejò tá a fẹ́. Ó yẹ kó mọ tó lè ṣe. Ó ti ń pẹ́.
Mo gbìyànjú.
Ó ti ń pẹ́ o. Ìwọ náà mọ̀ pé ẹyẹ ò ní pẹ́ rè yẹ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ náà mọ̀ pé kò ju bí oṣù 16 lọ mọ́ nísìn tí gbogbo ẹgbẹ́ máa máa wojú ẹ̀.
Mo mọ̀.
Ṣe kíákíá.
Pé kí n ti parí ẹ̀ náà ló ń ṣe mí náà.
Ó dà, kò burú. Àṣeṣe.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Sísèrè ṣí wọn létí. Ilé 16 lápá ọ̀tún, lápá òsì, níwájú àti lẹ́yìn, kí ṣẹṣẹrẹ ó ṣí yín létí. Báwo wá ni ọkọ ẹ ń kọ́?
Àlàáfíà ló wà.
Báwo ni bísínẹ́sì ẹ náà?
Ń lọ déédéé. Ń lọ déédéé.
A máa lọ déédéé.
Àṣẹ.
Hello. Báwo ni ṣẹlẹ̀ fẹ́? Kí ló dé ní táìmì yìí? Àlá. Irú àlá wo nìyẹn tó lè jẹ́ kó dọ̀là kó tó pè mí? Ìyàwó mi. Ìyàwó mi wà nílé. Ẹni tí mo jáde kó lẹ́gbẹ̀ẹ́ sí kí n tó bọ́ sí living room. Kó lè gbẹ jáde sọ nǹkan tó fẹ́ sọ fún mi nílé ló wà. Ok, kí ni nǹkan náà? Ìyàwó mi wà nílé sẹ́ẹ̀. Ah. My dear, ọlọ́jọ́ èní ò ní jẹ́ àbúrò ní ìṣẹ̀lẹ̀ sẹ́ni kankan wa. Ìyàwó mi ò gba ibì kan jáde, èmi mo kó lẹ́gbẹ̀ẹ́ sí ni mo bọ́ sí sitting room bíbá yìí sin right now. O gbọ́? Ohun tó bá fẹ́ bá mi sọ, bá mi sọ lọ́la, right? What's that?
Ẹ wọlé lọ kẹ́ ẹ lọ check wọn kẹ́ ẹ fi make sure kó wà nílé.
Mo ní ìyàwó mi wà nílé, kí ló ṣe é gan? Màá bẹ̀ sọ lọ́la. Ah. Ẹ dúró. Ẹnì kan kò kọjá lára mi bí náà, bó ló fẹ́ gbàjáde ìgbà tí ò ní fò gànà. Dúró.
Ẹyẹ ńlá o, olórí ayé o, ẹyẹ agúdẹ, ẹyẹ agúdẹ. Ẹyẹ agùdẹ̀gùdẹ̀ awo ilẹ̀, olórí ẹgbẹ́ ayé tí ń jẹ tí ń fúnni jẹ, ẹyẹ ńlá o.
Ìbà o, ẹyẹ ńlá.
Ayé ń jẹ́ o.
Ẹyẹ kékeré òde ayé, kí ló dé? Èé ti ṣe pósí ayé ló ṣòfò kalẹ̀ yìí. Ṣé bó rí ọlọ́bẹ̀ ayé gan, ọ̀rọ̀ mi lójú rẹ̀ pòròpòrò ni, torí ẹ̀rẹ́ ẹran pa ni. Wo, kò sẹ́ràn kankan nínú pósí ayé o. Àwa gan ọ̀rọ̀ mi mú àárọ̀ ọ̀rọ̀ mu ọ̀fun gbẹ wá, kí ló dé?
Ààrẹ jẹ́ èèyàn fi sebẹ̀, a ò rí ọkàn ènìyàn fi ṣe ẹran òòjọ́, kí ló dé?
Ẹyẹ kékeré òde ayé, bọ́ sí gbangba.
Ẹyẹ tó tó ẹyẹ ayé o.
Ẹyẹ ń jẹ́.
Ọ̀rọ̀ ló gbọ́ yìí. Èyí ti jẹ́. Kí ló dé? Kí ló ń dá ọ dúró?
Olórí o, mo gbìyànjú agbára mi, ṣùgbọ́n wòlíì àgbà kan wà ládùúgbò tó yẹ kí n ṣiṣẹ́ tẹ́gbẹ́ rán mi. Níṣe ló máa ń gbàdúrà tó máa ń fi àdúrà dí mi lọ́wọ́ tí ò jẹ́ ṣiṣẹ́ tẹ́gbẹ́ rán mi. Ẹ jọ, ẹ forí jì ẹyẹ kékeré òde ayé.
Wòlíì.
Wòlíì àgbà.
Ẹyẹ kékeré òde ayé, kò yí ọ ni wípé aláboyún tí wọ́n sọ fún wípé ọmọ inú rẹ̀ yóò jọba, tó wá gbàlù, tó ń jó, tó ń yọ̀, ṣé kò mọ̀ wípé bóun ò bá ṣọ́ra, bóun ò bá ṣọ́ra ṣe, ọmọ inú rẹ̀ gan-an kò ní padà jẹ̀bà?
Ẹ dọ́kí ọ̀rọ̀. Pàtàkì ọ̀rọ̀.
Ẹ ṣeun olórí. Ẹ wò, ẹ jẹ́ á bọ́ sípele tó kù.
Ẹ̀yìn, tó bá rí bẹ́ẹ̀, lórí ọ̀rọ̀ ọba ìlú alukoro tá a lọ bá tó ní kò sọ̀rọ̀ ńbẹ̀, tó ní kò sí nǹkan kan tó ní í ṣe pẹ̀lú wa, Tí ń lérí tí ń léka tó ní kò sí nǹkan tá a fòun ṣe. Ẹ dákun o, ta la fẹ́ gbéṣẹ́ rẹ̀ rán o?
Yèyé o, àtẹ́lẹwọ́ ni tara, àtẹ́lẹsẹ̀ ni tọ̀nà. Ẹyẹ kékeré òde ayé lèmi rò pé yẹ ká gbéṣẹ́ náà fún.
Padà, ó tọ́ sí ọmọ arọ kó padà sílé, kó má wòran òkìtì. Ẹyẹ tíntín òde ọ̀run òun ni ká gbéṣẹ́ náà fún, ó máa ṣe.
Ẹyẹ tíntín òde ọ̀run. Bó bá rí bẹ́ẹ̀, ẹyẹ tíntín òde ọ̀run.
Ẹyẹ jẹ́. Yèyé o.
Ọlọ́bẹ̀ ayé.
Yèyé o.
Iṣẹ́ kan. Ẹ pàṣẹ fún ìyẹ́ ayé láti gbé fún ẹyẹ tíntín òde ọ̀run.
Ayé tó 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 ayé, ìbà ayé o. Ẹ̀yin láró bá aṣọ má balẹ̀. Tó ẹyẹ, ìbà ẹyẹ. Ẹyẹ gùdẹ̀gùdẹ̀, ẹyẹ bàgẹ̀bàgẹ̀, ẹyẹ ìyá mi, apanimáyọ̀dà tó tó. Orí bá abojú wíní ẹyẹ ayé o, abẹ́sẹ̀ wíní ẹyẹ ajere, bójú wíníwíní lórúkọ táwọn ìyá mi ń jẹ́. Abojú wíní ẹyẹ ayé o, abẹ́sẹ̀ wíní ẹyẹ bàgẹ̀bàgẹ̀, àtòríjàpá àtẹ̀dọ̀jọ́ kan àti fún jòrò ń ro ẹyẹ. Ẹ̀jẹ̀ lómi ayé o, lómi ìmùlẹ̀, lómi àwo, lómi àgbà, lómi àwọn ìyá mi òṣòro nga, apanimáyọ̀dà tótó.
Màmá, ọ̀rọ̀ yìí ti wá rú mi lójú bí àgbàdo òru tí wọ́n lé ní mẹ́ta mẹ́ta tí wọ́n á fi mẹ́fà ṣe ní ẹ̀. Ẹ dúró, báwo ni àbúrò mi ṣe máa lágbára jù mí lọ?
Ẹyẹ kékeré òde ayé.
Mo ń jẹ yín.
Ẹni béèrè ọ̀rọ̀ nífẹ̀ẹ́dì rẹ̀ gbọ́. Ṣọlá àbúrò rẹ̀ tó ń wò ó, agbára méjì ní ń bẹ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, agbára kan bá wá látòde ọ̀run, àti kékeré la sì ti rí ìmọ́lẹ̀ agbára lára rẹ̀. Ṣọlá lágbára tó bá wá látòde ọ̀run, ó yẹ kó máa fi agbára hàn, kó máa fi jíṣẹ́, kó máa fi ṣe ìwòsàn fún gbogbo ayé, kó máa fi ṣe rere ni. Ṣùgbọ́n nígbà tá a ti rí agbára yìí láti kékeré, àwa la wá lo ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yín tá a fi fà wọnú ẹgbẹ́ wa. Àwa fagbára tí a kùn ló fi di agbára méjì tó nìkan ń lò. Bọ́rọ̀ àbúrò rẹ̀ ṣe jẹ́ nu.
Ẹ dùn náà, tí ẹyẹ ńlá bá rèé tán, èmi ló yẹ kí n bọ́ sí ipò àga ayé. Báwo la ṣe wá ń gbọ́ wípé àbúrò mi àbí àwọn ọmọ ẹgbẹ́ kan tún lágbára jù mí lọ, àti wípé ẹsẹ̀ tó ń gbé yìí kó má lọ jẹ́ wípé òun ni àwọn ọmọ ẹgbẹ́ máa fà sílẹ̀ gẹ́gẹ́ bí olórí.
Má sọ fún mi pé òun jowó àbúrò rẹ o.
Láńlẹ́sọ̀ ọmọ èṣù ọ̀dàrà, ó lóun ò tòṣì kóun rówó lórí ẹbọ kóun kó, ó sì ní òun ò lọ́lá títí kóun rí owó lórí ẹbọ kóun má kó.
Ẹ̀yà kékeré òde ayé, ṣógbó tọrọ sórí ibi tọrọ dé dúró yìí, yóò dáa kó o tètè gbà fábúrò rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Kí n gbà fún.
Ọ èèyàn tí ó bá fẹ́ wà kí sáà kì í bá já sí é. Wọ́n tipátipá tó wó o, ó ní mọ̀lẹ́fí fẹ́ràn Ṣàngó. Bára bá ti sán báyìí, pàràrà tára bá sán báyìí, wọ́n ní Allahu Akbar. Yóò dáa kó o tètè gbà fún o. Bẹ́ẹ̀ ni.
Ẹ wo màmá, ẹ kì í ṣe tí mo lè parọ́ fún. Lóòótọ́ mò ń jowó àbúrò mi. Ṣé kò sí mo ṣe lè dín agbára ẹ̀ kù ni?
Ó fẹ́ dágbára rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Eyín ò lè àwọn nǹkan ṣe sí.
Ṣojú rẹ̀ kẹsẹ̀ finú ṣírò bí àgbọn. Ìjà olóró ni, Fìjà síkùn pété ẹ̀rín síta. Ìjà olóró ni. Kọ́ba pẹ́ kọ́ba tọ́ orí ahọ́n ló wà. Ìjà olóró ni. Kọ́ba kútẹ́ nítọ́lá inú ikùn nìyẹn wà. Ọkọ̀ náà lálá.
Gbé mi padà síbi tó ti gbé mi.
Kí n gbé yín padà kẹ? Kí ló dé tẹ́lẹ̀ tún ní kí n gbé yín padà báyìí?
Ṣé wíwọ́ ẹ̀ ló máa gbà? Gbé mi padà síbi tó ti gbé mi.
Tí a bá gbé yín padà, ẹ máa fowó sówó yín o.
Ó yá, ó yá.
Ẹ mo ti ń bọ̀ sẹ́ ẹ̀. Mo kàn ní kí sáré múra ń jọ, má bínú jọ. Jọ ó ṣe.
Kí ló ṣe ọ̀kadà?
Mi máa mọ ló ṣe machine sí i.
Ó fẹ́ kó ọkọ̀ gbọ̀n ilé mi sì lọ mú mi etí gbọ́.
Ṣé ìta gùn tèmi báyìí sí?
Ó dẹ̀ check ẹ̀. Má worry, má worry, má worry. Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Ó ti.
Ó ti yé mi. Gbà. Gbà.
Ẹ́ kí lè máa ṣe ọ̀kan àti mo ṣe lè po sí nìsín.
Mo jókòó síbí, ẹ fẹ́ wọ bàtà. God.
Ó ṣe bí ẹni pé ó yẹ kó ti jáde ni.
Kí ni wọn náà wá ṣe ni?
Èmi gbàgbé nǹkan sílé ni.
Ṣé bí mi náà fẹ́ jáde ni? Mo dẹ̀ wọ ibi báyìí pé kí n tiẹ̀ kọ́ wọ bàtà. Kò yé mi, mo kàn rí pé bóyá mo ń lálàá ni o, bóyá imagination ni, I don't know, kò tiẹ̀ yé mi. Gbogbo ẹ̀ ọkọ mi ò gẹ́ tara mi. I don't know.
Mo ti fẹ́ máa lọ.
Ẹ baby. Kí ló ṣẹlẹ̀? Fẹ́ wọ bàtà mi, mo jókòó síbí.
Ìjà tó lè lálẹ́ kú, ìjà olóró, ìjà ńlá tó rọ tuntun, ìjà olóró, ìjà inú kan sínú mọ́síkò.
Ó mójú òun ara ni.
Kí ló ṣe é náà?
Ó ṣe wọ́n pé mo wà nínú oyún.
Ẹ nígbà tí wọ́n wà nínú oyún gan, ṣé èmi àti ẹ̀ṣẹ̀ ẹ̀jọ́ ń ṣe tó bá wà nínú oyún ni?
Wo, ó dìgbà tí n bá bímọ tọ́ka tó ṣe anything o.
Kí irú condition wo nìyẹn? Àti pé ṣé wò mọ̀ pé tóbìnrin bá ti wà nínú oyún, ó dáa fún ọkọ ẹ̀ kó máa bá ṣeré, kó máa bá ṣeré ní from time to time. Ọjọ́ tí obìnrin yẹn bá máa bímọ, á lè yọ̀ búrúburú wá sísàlẹ̀.
Á lè yẹ bóróbó. Tó ń bí sẹ̀dá tí wọ́n máa fájú mi nù lé.
Mọ́tọ́lá, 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 come back here.
Kẹ́ni, kí ni problem ẹ̀ náà? Ṣé òun gọ̀ sí lójoojúmọ́ ni? Nígbà tó kì í ṣọmọdé, ó dẹ̀ lajú ẹ̀ sílẹ̀ títí títí tí àìsàn yìí fi wu ara màá mi tó yìí, ó dẹ̀ lè pè mí.
Mi ò ká kún ní ìbá ti pè yín, èmi ò pé bó ṣe máa ń dé sí wọn tó tún ti dé sí wọn náà ní ṣe pé.
Ṣó gbádùn ṣá? Ṣé màámi ni bó ṣe máa ń ṣe wọ́n?
Yóò fọmọ ilẹ̀.
Ojoojúmọ́ ní ká máa kọ́ ẹ̀ àbí?
Yóò fọmọ ilẹ̀ ilẹ̀ sí tiẹ̀ jàre.
Kí n fi sílẹ̀. Ilé ń bọ̀ sí lójoojúmọ́ ni. You must be very stupid. Hello. Báwo ni Débọ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀ẹ́ ẹ̀ reason wo ló wá fún ẹ? Ok. Ẹ̀ máa pè máa bá sọ̀rọ̀ ṣùgbọ́n má bínú. Ok dẹ̀. Ó dàbọ̀. Ẹ̀ kí ni ìjókòó ẹ̀mí ẹ̀? Màá fẹ́ wọlé lọ́kọ́ lọ dáná jọ. Òpònú. Ọ̀dẹ̀.
Ta ló pè?
Ọkọ ọmọ yín ló pè mí o.
Ṣé kò sí?
Ó wà o. Ó ní ọmọ yín Mọ́tọ́lá kò gbà kó ń sùn mọ́.
Ẹ̀yin ọmọdé yìí.
Kí ni?
Òfúfú afẹ́. Ọ̀yẹ̀yẹ̀ yẹra wò. Díẹ̀díẹ̀ là ń mú mi gbóná. Bàbá kanjú rojọ́, a máa kọ́ni lẹ́nu. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ a máa tọwọ́ yín.
Màámi, ṣé mi wà ní? Ṣé bí ọmọ yín Mọ́tọ́lá mi ò fẹ́ má gbàlagbàlagbà?
Tóun bá kọ̀ tí òun máa gbà lẹ́gbọ̀n. Ìgbọ́n náà ò sì ṣe sùúrù kó o ṣe bí àgbà.
Màámi, kémi ṣe sùúrù fún. Òun ló máa ṣe sùúrù fún mi.
Nígbà tẹ́ ẹ̀ ń ṣe ilé ayé báyìí lójú ayé mi láì tí ì lọ. Tí mo bá lọ tán kọ́.
Màámi ẹ dé o, màámi ẹ dé o, Mọ́tọ́lá ni kẹ́ pè kẹ́ bá sọ̀rọ̀, èmi kọ́.
Wọ́n rèé sìn.
A lè sọ pé ká gbé yín lọ sí hospital.
Hospital nígbà tá a jọ mọ̀ pé kì í ṣe hospital.
Àjọmọ̀ wa náà. Ẹ pẹ̀lẹ́.
Fídíò yìí máa fọ ní kẹ́. Ah. Eh. Hmm. Okay. Uh-huh.
Àǹtí mi, ṣé bínú pé mo pẹ́?
Ìyá bébì, ọ̀ tí má tiẹ̀ bínú sí ẹ, mi lè bínú sí bébì mi.
Ẹ wò, ó ti fẹ́ máa ké. Ẹ gbà, ẹ jẹ́ kí n lọ gbé oúnjẹ wa.
Okay then.
Hi baby. Hi baby baby. Ah, ah, gbọ́. Ọmọ tó gbé kí ni kíkú. Ọkọ rẹ̀ rẹ̀. Ah,
Mo fún yín ni.
Ah! Eh! Ah! Ah! Mo bọ̀. Ah! Eh!
Ìjà olóró, ìjà ńlá tòró tuntun. Ìjà olóró, ìjà inú mọ́ sínú mọ́ síkùn. Ìjà olóró ni. Tá ò gbọ́dọ̀ rò, tá ò gbọ́dọ̀ sọ. Ìjà olóró ni. Tá ò gbọ́dọ̀ rò, tá ò gbọ́dọ̀ yọ. Ìjà olóró ni. Ìjà tó lè lálẹ́ kú. Ìjà olóró, ìjà ńlá tòró tuntun. Ìjà olóró, ìjà inú mọ́ sínú mọ́ síkùn. Ìjà olóró ni. Tá ò gbọ́dọ̀ rò, tá ò gbọ́dọ̀ sọ. Ìjà olóró ni.
Ó ṣe mí wẹ́rẹ́wẹ́rẹ́, ó ṣe mí wẹ̀rẹ̀wẹ̀rẹ̀, àtẹ́lẹsẹ̀ méjì ò lè gbójú ọ̀nà méjì. Òun ló dífá fún èmi Mọ́tọ́lá ọmọ Àbẹ̀bí. Mo ní mi ò ní sọmọ orílẹ̀ ayé wáyé. Ǹjẹ́ oyún inú mi yìí, mo ní mo fẹ́ fi fún ẹ̀yin ìyá mi ẹlẹ́yẹkẹ́ máa fi ṣomi ara. Ẹ̀yin ìyá mi o! Ẹ̀yin ìyá mi o! Ẹ̀yin ìyá mi o!
Ayé tótó tótó ayé, ìbà ayé o. Ẹ̀yin láró bá aṣọ máa ẹ̀ tótó ẹyẹ, ìbà ẹyẹ. Ẹyẹ gùdẹ̀ gùdẹ̀, ẹyẹ bàgẹ́ bàgẹ́, ẹyẹ ìyá mi, apanimáyọ̀dá tuntun. Ojú ìyẹn ayé abẹ́rẹ́ wíní, ẹyẹ ajẹrẹ ojú wíníwíní.
Òjò tọ́rọ̀ ti wá dá báyìí, ojú ọjọ́ ti wá dára.
Aláìmọ̀kan, bójò tó rọ̀ bá dá tán, tó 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 abẹ́gi kì í dábọ̀rọ̀. Bẹ́yìn ò tẹ̀, tí bàdí ò wọ́, ó tó kọ́mọdé mẹni tó tó bàbá.
Dìdìrìn àgbà kò mọ̀ pé ọlọ́gbọ́n orí ò kì í ṣe ẹgbẹ́ ọlọ́jọ́ orí lọ́jọ́kọ́jọ́.
Mi ẹyẹ kékeré òde ayé fún ara mi, máa jẹ́ kó yẹ wípé inú igi ni ẹyẹ ń gbé.
Kò sí ìyọnu, ìyàn jíjà ló ń bọ̀ rẹ̀ jẹ́. Bí ọ̀rẹ́ mi bá sọ wípé iyán àná ń jó òun lọ́wọ́, èmi gan-an ní kókó wá bomi tútù.
Ó gbọ́kọ̀ ẹ̀.
Ẹ̀yin fi sílẹ̀.
Ó ga ọ́. Anyway, ṣé kí mi lọ settle bills yìí? Pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Débọ̀, kí ló dé? Kí ló ṣe ẹ́? Láti bàtà ti dé láti hospital ló ti ń ṣe báyìí.
Kò tí kò tó bá ṣẹlẹ̀ ló máa sọ. Ṣé wọ́n ti yan ń jà ni? Àwọn oníṣẹ́ wọ́n tẹ̀yàn kan ń jà ni? Ok, òun wá dọ́kúmẹ̀ntì ẹ. Èkó ló wà lọ ní àbí Ìbàdàn? Àní ṣé Ìbàdàn ló ń lọ àbí Èkó?
Òun máa yìí fi mí sílẹ̀, ó lè fi mí sílẹ̀ náà. Wo òòṣà tó bá lè gbè mí, ṣé ní bó ṣe bá mi, ṣé ní gbogbo ẹrù mi tó kù nínú ilé ẹ̀ yìí mo fún ẹ.
Kábọ̀ lè mọ ibi tá a máa wá ẹ sí ni Ìbàdàn ló ń lọ àbí Èkó? Ẹsẹ̀ máa ń dùn ẹ. Alákọ̀rí. Àtètè sùn la tètè jí, ẹni bá tètè kú lọ múlẹ̀ sọ́run ni, ìwọ lọ máa múlẹ̀ sọ́run tiẹ̀. Àwọn ìyá mi á tún rí nǹkan fi ṣara rí dín. Ẹ̀jẹ̀ pọ̀ lára eléyìí, èmi náà tún wá gbókun sí i.
Alájọyọ̀ la fi ṣe o, alájọyọ̀ la fi ṣe, ẹ̀rẹ̀ títí ọkọ̀ wa fi lánàá. Alájọyọ̀ la fi ṣe, ẹ̀rẹ̀ títí ọkọ̀ wa fi pátá. Alájọyọ̀ la fi ṣe, alájọyọ̀ la fi ṣe o, alájọyọ̀ la fi ṣe, ẹyẹ títí mọ́kọ́ wá fi lánàá. Alájọyọ̀ la fi ṣe, ẹyẹ títí mọ́mọ́ wá fi pátá. Alájọyọ̀ la fi ṣe.
Wọ́n kí gbogbo ayé o. Ẹ wò ó. Lóòótọ́ kí wọ́n tó dá ìlú ọmí lákòókò ti mí, kí wọ́n sì tó dá ìlú Ifọ̀ láti ń fọ̀n bí èèyàn. Ẹ wò ó, lóòótọ́ ẹyẹ ò tẹ̀sẹ̀ mọ́ mú àjọ wá sínú ẹgbẹ́ yìí. Àmọ́ bọ́mọ ẹni bá dáa ká wí, á ní fi ṣaya o, ká fi tẹ̀gàn kún, ká tún mú tẹ̀gàn kú ò, ẹyẹ tó ń tún gbìyànjú. Ẹ̀yin náà wo bí ṣe ń rìn wá lóríṣiríṣiríṣi láti jọ àárọ̀ jíjẹ, àárọ̀ mímu, gbogbo ń bá fẹ́ ní tó a lọ́wọ́.
Ẹ tí wàá wo pabambarì, kò wá síṣẹ́ tá a lè gbé fún tí ò ní ṣe láṣeyọrí. Ẹ wò ó ń gbìyànjú, ẹ já kí káyìn ọ̀kárẹ̀ láì.
Olórí, ṣé wọ́n ní tá a bá tẹ̀lẹ̀ tútù a máa ń jẹyàn gbóná. Ọmọ yìí gbìyànjú, ó dẹ̀ yẹ ká fẹ̀mí ìmoore hàn sí, ká fi ìyẹ́ ká fi kún ìyẹ́ ẹ̀.
Kò sí ajá tí kì í gbó o, àmọ́ àgbójú ajá ló ń pè ní dìgbòlugi.
Ẹ̀gbin.
Ẹyẹ kékeré ò lè ayé. Ìdúnkùndún òyo ní mú ní sọ òyo nígi o.
Bẹ́ẹ̀ni, ìfọkúfọ gbègbè ní mú wọn tọ́ gbègbè lọ́fà.
Ìjẹkújẹ àdán òun ló jẹ́ kí àdán máa tẹnu pọ̀ kó máa tẹnu ṣu.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó lọ́wọ́ kọjá yìí rẹ̀.
Ẹnu ẹ̀yin ẹyẹ kọ̀, ẹnu yín ò mọ̀ọ́re, torí tẹnu yín bá mọ̀ọ́re ni ọ̀pọ̀lọpọ̀ ti fún tẹ̀dọ̀ ẹ̀jẹ̀ àwọn èèyàn tí mo fi fún yín. Ìyẹn náà tó fún yín láti fi mí jù lórí. Ohun tó bá máa gbà la máa fún. Kàkà kí oògùn má jẹun, ó máa jáde òní rìn. Kàkà kí má jù lórí, àjọ ní ó pọ̀. Oríta ní kí n ti bẹ̀rẹ̀ náà. Rẹ̀mílẹ́kún ọkọ mi. Ó di dandan kóun bá lọ. Wọn là nìkan nìyẹn ẹ̀ bí. Wọ́n wàhálà tí mo nìyẹn. Ẹkún wa fi pọ̀ sí ni. Àwọn wá ní kí n fi kún un. Nítorí ó kéré jù, mo gbọ́dọ̀ fèèyàn 12 tàbí 16 dájọ́. Bí wọ́n bá jẹ́ yẹn tán, wọ́n á sọ pé mi ò ní ju lórí. Nínú ẹ̀ lájọ wà yẹn.
Náà mo ti sọ fún ẹ pé èmi máa wá tí wọ́n ti dùrọ̀lẹ́ náà. Mo ṣì wà ní báyìí sìn òkú yẹ. Yẹ màmá, ọ̀wọ́n wà lè. Yẹ. Kò sí rẹpẹtẹ. Màá bẹ̀ sọ̀rọ̀ níta ṣùgbọ́n. All right then.
Rẹ̀mílẹ́kún.
What's that?
Kí ni mo ṣe fún ẹ? Ṣó fẹ́ pa mí ni?
Lọ́nà wo ya bá mi sọ?
Ṣó fẹ́ fífẹ́ ṣe mí léṣe ni?
Come on.
Rẹ̀mílẹ́kún, I can never stop loving you. Ọkùnrin yóò fẹ́ lójoojúmọ́ sí ni.
I question myself.
Oh my baby, I love you so much.
Oh yeah.
I love you.
Yeah.
You know what, darling?
What's that? What's it?
Ara mi wà lọ́nà. Jẹ́ ká wọlé náà.
Ǹgbọ́n náà máa ń tó ní ẹ̀sìn fún wọn.
Ṣé tèmi náà bá jókòó lórí ìjókòó ńlá, ṣó lè wọ̀ ni? Àbí gbígbàkejì náà bá wà nípò olórí, ẹsẹ̀ wà ń bẹ̀? Wọ́n wá fẹ́ sọ mí di èèrà kékeré lè rà kú sí. Wọn ò fẹ́ kẹ́yẹ́ rí ló kúrò nípò gbákejì. Ẹyẹ ńlá fẹ́ rè yẹ nítorí wọ́n wá kan lára ọmọ rẹ̀ tí ó fi rọ́pò. Ẹ jẹ́ lọ wò bọ̀. Èmi ò jẹ́ ẹ mọ̀ pé lóòótọ́ ló wu aláǹtakùn ṣe é digi, àmọ́ bí wọ́n bá fi dèèyàn, ó kú bàbá lẹni tí ó tù. Ṣíṣe wọn làwọn létí.
Èmi ẹyẹ ńlá fúnra mi, apàkùrọ̀ tí ń pa tojúgun, màá jẹ́ kó yé yín pé gbẹ́gilére kan kò lè gbéèyàn, inú lèèyàn wà. Gbogbo ẹyẹ wá ń retí kẹ́yẹ ńlá ó rè yẹ́ kí wọ́n ṣètura ẹyẹ. Wọn ò mọ̀ pé bàbá ń retí kówókówó sígi gbígbẹ, igi tútù lè wó.
Bá ń pètè kíkú sẹ́yẹ ńlá, ẹyẹ ńlá a sì pètè àìkú fúnra ẹ̀. Ẹ fẹ́ o, ẹ kọ̀ o, èmi Àbẹ̀bí n ò tí ì ṣetán àti forí ipò yìí lẹ̀ báyìí.
Ìjà tó lè lálẹ́ kú. Ìjà olóró, ìjà ńlá tòrò tuntun. Ìjà olóró, ìjà inú mọ́ sínú mọ́ síkùn. Ìjà olóró ni. Tá ò gbọ́dọ̀ rò, tá ò gbọ́dọ̀ sọ.
Ilé ẹ̀fẹ́ bàbá ọkọ mi, a ní iṣu, a ní watermelon, a ní pineapple, èwo lẹ fẹ́ bá wa rà sà?
Ẹ ok, ẹ fún mi ní iṣu, ẹ fún mi ní iṣu.
Mélòó sà?
Ẹ fún mi ní ilé mẹ́ta.
Kí lẹ tún fẹ́ bá wa rà o?
Ẹ watermelon yẹn.
Mélòó sà?
Ẹ fún mi lẹ́yọ̀ kan yẹn.
Ẹyọ kan yóò lè tó o.
Ẹ no, ẹ mọ̀ pé watermelon yẹn mo lè gé yẹn sí fridge, àbí ẹ máa tẹ̀lé mi lọ lílọ wá mi gé yẹn.
Àkẹ́kì bàbá ọkọ mi.
Ẹ fún mi ní pineapple náà.
Wọ́n pọ̀ náà kan.
Ẹ èlò bá lọ ṣe tà yẹn tán. Mọ́tọ́lá. Mọ́tọ́lá. Ojú mi ò tàn. Mọ́tọ́lá. Look at you, Mọ́tọ́lá. Mọ́tọ́lá. Wo títì, wo títì, wo títì. Jẹ́ kí mọ́tò ẹ̀ kọjá náà. Look at you. Wow, dúró, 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 dúró.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Mo rò bí àwọn nìkan ló sọ pé òun gbé bí nìyà.
Well, Islamically, no. This is what we're made to understand. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó jẹ́ pé wá ń pé anyway, tá bá wà tá bá wọnú lẹ́bàá ẹ̀kọ́ ṣàwà nìkan la wà ń bẹ̀. Àwọn angels kan náà wà ń bẹ̀. A ní láti ṣe hello sí wọn. Àwọn náà dẹ̀ máa respond hi. A lè má gbọ́ hi tí wọn náà ṣá. So, come have yourself.
Ẹ jẹ́ kẹ́rù máa bà wọ́n.
Oh, come on. Oh. Ṣé o dẹ̀ ti wá rí báyìí nsìn? Ṣé o ti rí pé èmi nìkan ni mò ń gbé inú ilé yìí? Besides, I've told you times without number that I am single. Mo ṣáà lè lọ yọ orí ìgbà mi nítorí pé ò ń bọ̀ wá kí mi lé. Mo lè ní sáré yọ gbogbo àwọn frames tí mo fi kọ́lé. I mean, torí mo mọ̀ pé kò ṣe é ń wò káàkiri yẹn, nǹkan tó ń wá nìyẹn. Okay, so nísìnyí mo dẹ̀ ti jẹ́ kí o satisfy curiosity àbí?
Not yet. Jẹ́ ká ṣe máa wọlé.
Not yet.
Not yet.
Fine. Show me your search warrant so that wàá lè start gbogbo nílé.
Ah, máa fún ẹ sínsìn.
Ah, ah, ah. Okay, I'm waiting.
Wọ́n fẹ́ ṣeré.
It's okay, darling. So, can you offer?
Anything.
Uh-uh. Don't go there. Anything can be nothing. Okay, then. What kind of juice should I offer you? Strawberry, mango, orange?
Any kind.
Any kind?
Yeah.
Okay. I hope I get your choice.
Thank you.
Go right back. Okay.
Thank you.
Mo rò bí ọkàn máa wò lójú tẹ́lẹ̀ náà ni.
Kì ni máa rush bẹ́ẹ̀.
Kí ló fẹ́ ṣe? Ó kàn fẹ́ fún oúnjẹ sẹ́nu láì ṣe a word of prayer. Come on. Wọ́n ti ṣe bismillah before eating. I mean, tó bá yẹ tó fẹ́ ṣe yẹn, I mean, ó tọ̀nà pé nílànà Islamic way pé tó bá take a cup of drink, wà sálámà sọ́tún, wà á dẹ̀ tún sálámà sósì, then you can keep drinking.
Lórí chinchin.
Lórí chinchin. Anything you put in your mouth, you're supposed to say a word of prayer at least láti ti guide kan tá à ń jẹ. Oríṣiríṣi nǹkan là ń jẹ, àmọ́ kan tó wà nù àmúrò áńgẹ́lì tó wà rán. Come on.
Kò mọ́ mi lára ni.
Kò mọ́ lára. Ẹ díẹ̀ díẹ̀ náà ni èèyàn máa ń kọ́ náà ni ẹ̀kan lèèyàn máa ń kọ́ nǹkan. So this is what you have to say. Are you going to say after me?
Màá try.
Okay, you say, A'udhu billahi.
Ah.
On, say it.
Àròsùbìnrin.
Mina Shaitan Rajim.
Oúnjẹ máa tutù.
Kò ń ṣe oúnjẹ sísè. Mọ́tọ́lá kò ń ṣe oúnjẹ sísè. This is just chin chin. Oh my God. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. It's as simple as that. Mọ́tọ́lá. So, báwo dẹ̀ ni ọ̀rọ̀ tí à ń sọ?
Ọkọ mi,
Come on. I don't expect you to still say that. No, no, no. I mean, mo expecting pé at this point in time káyí tí máa sọ̀rọ̀ ọkọ ẹ̀. Ẹni tó ti kú ti kú. Kí Ọlọ́run bá fi ọ̀run kẹ́. I mean, ọjọ́ dẹ̀ ti ta sí nǹkan tá à ń sọ yìí now. You're not going to remain like this forever. Come on, you're a pretty woman. You need a man like me. Anyways, this is the thing, yeah. At this point in time, ó yẹ kó ti move on. That is what is expected of you. I mean, think about let go or run, no? You can't even give way for today.
You're right.
So, can we talk about us?
Yes, but mo feel pé gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run.
Definitely. Ọwọ́ Ọlọ́run la máa fi gbogbo ẹ̀ sí.
Okay.
He is the overseer of everything. Ah, it's time for Salat. Jẹ́ kí mi náà lè jẹ́ pé Ọlọ́run yẹn. Just give me 5 minutes. Wọ́n á kọ́ ẹ wọ́n ṣe ń ṣàlọ́ra wọ́n ṣe ń kí ọ̀run. Let me quickly pray. My job is soon.
Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́, pẹ̀lẹ́ rẹ̀, báwo ni?
Mo rí changes kankan. Ọ̀dọ́ bákan náà ṣe ni gbogbo ló tó ń kan mí báyìí.
Inú?
Gbogbo ló ń kan mí.
Inú bíi ti báwo? Ṣe bí orí fífọ́ ló ń complain nípa ìtẹ́lẹ̀. Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi o, ò ní rògùn àìsàn ṣùgbọ́n pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọkọ mi. Kí ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ó ṣe ń báyìí náà.
Eyín bíi ti báwo again? Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ ṣùgbọ́n pẹ̀lẹ́. Ara ẹ̀ á yá lágbára Ọlọ́run, ò ní rògùn àìsàn. Pẹ̀lẹ́ ọkọ mi. N bá ní kí n gbé ẹ lọ sọ́dọ̀ dókítà nsìn, àmọ́ kí n tó jáde kúrò nínú yàrá lẹ́ẹ̀kan, mo pe dókítà, wọ́n ní kò ní ìpè kí n tún máa gbé ẹ bọ̀. Wọ́n gbogbo oògùn tó ń kà sílẹ̀ jọ fún ẹ, ó yẹ kó ṣiṣẹ́ ẹ̀, ó ti yẹ kó ṣiṣẹ́ náà sọ.
Èmi náà ti pè láàárọ̀ yìí, mo ti pè láàárọ̀ yìí. Tí n bá ti wo dúró ẹ̀ tí n bá máa lọ sọ́dọ̀ dókítà mi o.
Ìrọ̀lẹ́ bíi ti báwo? Oògùn 7 days wà ń bẹ̀, o ò tí ì parí ẹ̀. Tí 2 weeks náà wà ń bẹ̀, o ò tí ì parí ẹ̀. Wọ́n ló dìgbà tó bá parí gbogbo oògùn yìí kó tó mọ nǹkan tó tún lè ṣe.
Oògùn tó máa ṣiṣẹ́ tí wọ́n bá lò láàárín wákàtí kan sí kejì yẹn gbọ́dọ̀ tó máa rí relief díẹ̀ díẹ̀.
Àánú kò kí ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ náà ọkọ mi. Pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Dàpọ̀ burú. Ṣé ó dìgbà tí n bá gbọ́dọ̀ babaláwo lọ ni?
Babaláwo bíi ti báwo?
Ọ̀dà kò burú mi ò.
Ṣé wo wọ ọmọ ẹ̀kọ́ Ọlọ́run òwú lọ Ọlọ́run tá à ń sìn ni?
Kì í ṣe bí lórí ìtàrẹ o, tó sọ yẹn.
Má sọ̀sọ̀kúsọ, má sọ̀sọ̀, má jẹ́ ká rí ìbínú Ọlọ́run. Darling, èmi fẹ́ sáré dọ́dọ̀ màámi. Kí n dẹ̀ tó débẹ̀, màá yà lọ́dọ̀ pásítọ̀ náà. Bóyá ó lẹ́nìtì tó fẹ́ fún wa, bóyá omi ni o, bóyá anointing oil, màá lè gbé wá, wàá lè lò. But meanwhile, mo ti bá ẹ po ẹ̀kọ síbí báyìí. Ó ṣàn dáadáa. So bó bá ṣe fẹ́ sí kó o dà, bó bá jẹ́ kó fẹ́ lo spoon ni kó lò, bá jẹ́ kó fẹ́ gbé mu ni kó gbé mu ní gbígbóná. Jọ ṣùgbọ́n ọkọ mi ẹ̀, jẹ́ kí n lọ múra tán ṣùgbọ́n. Pẹ̀lẹ́ darling, I love you, my baby. Sorry, baby. Pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ màámi. Ẹ ti jò.
Ẹ kó jókòó ma.
Mọ́mí.
Mo ti bá yín kó oògùn yín sí orí tébù mà. Tó bá ti ṣe tán kẹ́ lò bí mo ṣe kọ́ síbẹ̀ mà.
Nọ́ọ̀sì, ṣé kò sí? Ẹ kàn ń kó oògùn wá, ẹ kó oògùn wá lójoojúmọ́ ni. Bẹ́ẹ̀ ni kò sí improvement kankan. Kí ló ṣẹlẹ̀?
Ẹ má worry mà, improvement á wà láì.
Nígbà wo? Ẹ wo, tí o bá ti sí improvement, wàá gbọ́ lọ sí hospital.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ mà, ẹ má gbé wọn lọ. Ẹ má gbé wọn lára wọn á yá lágbára Ọlọ́run.
Kọ́kọ́ kárí improvement ni o. Oògùn lójoojúmọ́ yìí.
O ṣé o.
Yes ma.
O ṣé o. O ṣé o. O ṣé o. Ẹ kókó yàtọ̀, ó yàtọ̀.
Èmi ò rí yàtọ̀.
Àǹtí mi. Ẹ ra mi. Gbọ́n lẹ́dẹ́. Ẹ tí ẹ béèrè mi.
Kí ló ṣe tó ń tiro?
Bí girama náà ló ní ká máa dáná igi. Ẹ̀ṣẹ̀ náà wá ṣe ó ta sí mi lẹ́sẹ̀.
Ó dá lóhùn.
Mami, kí ló ṣe ní kó máa dáná igi?
Tó ṣó kéré sẹ́ni tó lè dáná igi ni? Nítorí pàrẹ̀ ò balẹ̀ náà ló ṣe lọ fẹsẹ̀ ṣiṣẹ́.
Ibo tí ṣe bí gáàsì wà nílé.
Gáàsì? Ẹ̀rù gáàsì bà mí o. Ṣé ọmọ tààrẹ ò balẹ̀ tó ń ṣe wèrèwèrè tó bá lọ súnlé mọ́ mi lórí, òun mo ṣe ní kó lọ dáná igi.
Kò lè súnlé, kò lè súnlé mọ́ yín lórí. Kí ló yóò dára yìí o? Ó dangerous bó ṣe fi nǹkan wé yìí o. Nǹkan tó fi wé yìí náà ló ti dọ̀tí. Ẹ wo màámi, tí n bá ti lọ, wàá tẹ̀lé mi lọ sí hospital tó wà ń bẹ̀. Kàn fẹ́ ní tetanus injection. Ṣùgbọ́n.
Wọ́n ti ń bá a tọ́jú ẹ̀.
Màámi, kò sí ìtọ́jú ní kíní ẹsẹ̀ yìí ti ń rà á. Pẹ̀lẹ́ ṣù.
Ṣé ẹ ti lọ?
Ní ẹ̀mí ní pẹ́ máa lọ, bó tí má ti lọ máa pè é. Ok. Pẹ̀lẹ́. Ẹ dúró màámi. Ṣé kìí ṣe pé?
Ṣé kìí ṣe pé kí ni?
Ẹ tí ẹ béèrè ọmọ yín Mọ́tọ́lá lọ́wọ́ mi.
Ẹ ọ̀ náà nǹkan.
Wẹ́ mo pè é nígbà tí mò ń bọ̀, ẹ ṣáà mọ̀ ọmọ tẹ́ ẹ bí.
Ó ti yé mi.
Èmi ti fẹ́ máa lọ.
Ẹ ṣé. Mo kú tọ́jú.
Yes ma.
Káre.
Yes ma. Yes ma.
Tọ́jú.
Yes ma. Kenny!
Fílẹ̀ máa lọ tiẹ̀.
Hello, Mọ́tọ́lá. Ẹ nà ó, ó ti pè é tẹ́lẹ̀ náà. Ìgbà tí mo wá ṣọ́ọ̀pù ẹ mò ń pè é pé ẹ ò dẹ̀ gbé. Sales girl ẹ mo bá ń bẹ̀. Ah, wo àbúrò. Mo dé ṣọ́ọ̀pù ẹ mo lanú lẹ̀ ni. Mo kí ajé kú jókòó. Kí ló ṣẹlẹ̀? Ah, Bọ́lájí try gan o. Láàárín ìgbà wo sígbà wo ló ti ṣe gbogbo nǹkan tó ṣe fún ẹ yẹn? Ah, wo àdúrà mi ni wípé Ọlọ́run kò ní jẹ́ kí àwọn èèyàn bí èṣù kan yà yín lágbára Ọlọ́run. Ah, yes. Ah, màámi tiẹ̀ sick gan àti ẹ̀rí ẹ. Yeah, mo understand. Àmọ́ náà tí wọ́n try náà kó wá time láti lọ rí màámi. Ah, okay. Wo àbúrò mi, má ṣe wàhálà o. Nǹkan kan gbọ́dọ̀ ṣoyún inú ẹ o. Àgbóhùn ìyá, àgbóhùn ọmọ lágbára Ọlọ́run. Okay, mo fẹ́ sáré débi kan, I'll call you later, okay? All right, darling. Love you. Wow.
حسبنا الله ونعم الوكيل ونعم المولى ونعم النصير. حسبنا الله ونعم الوكيل ونعم المولى.
Irú ìmọ́lẹ̀ wo lélẹ̀? Ẹni mọ̀nà ní ìtọ̀ ọ̀nà là fọmọ lọ́nà kí n ráyè wọlé.
Kí n béèrè pé ṣé èmi náà lè lọ ṣe àlùwàlá kí n lè yan náfìlà.
Ọpẹ́lọpẹ́ ẹyẹ kírokíro àti ẹranko yáyò òde ayé. Àwọn ni ò jẹ́ kẹ́yẹ rí yẹ. Bóyá ìbá ti ṣètúrà ẹyẹ.
Ah, àgbẹ̀dọ̀. Àwọn àpapọ̀ ẹlẹ́yẹ ò ní já rírú èèyàn. Àwọn àbẹ̀ní ọmọ odù táì bínú dò ní járógun àyọkú láàrin wa. Àìsọkúsọ nù.
Ẹ kí wàá ló dé tí mi ò rí lé wọn wò? Ká tó a sọ wípé màá bá ọkọ ẹ̀ ní àjọṣepọ̀.
Sórí ẹni tí kì í bá sùn lóru, tí ń fi gbogbo òru gbàdúrà, tí ó sùn rárá, a máa ṣòro fún àwa ẹlẹ́yẹ táwa náà ń fi òru ṣiṣẹ́ tiwa láti ríru ẹni bẹ́ẹ̀ mú. Yóò wá rọrùn fúnrú ẹni bẹ́ẹ̀ láti sún síwájú nínú ẹ̀mí.
Ẹ báwo ni mo ṣe wá fẹ́ ṣe gan tí màá fi rí mú? Apá mi ní láti ká.
Ọlọ́run ló lè gbani kalẹ̀ lọ́wọ́ kó ń pani èèyàn tó ń ṣe ni tó tún ń gbani.
Grandma, oúnjẹ la gbé síwájú yín látara ọ̀tẹ̀ ẹ̀jẹ̀ tó bá yá táǹtì ṣàlẹ́wà bá ti dé kẹ́ sọ pé mi ò tọ́jú yín. Ẹ̀yin lẹ mọ̀ tẹ́ bá jẹun.
Aláìmọ̀kan n tó ń ṣepo ṣọ̀rá. Iná ti wá jó dórí kókó báyìí o. Ọ̀nà dórí àpáta, ọ̀nà pin. Níbi ọ̀rọ̀ dé dúró yìí, ó dájú pé Ṣaléwá gan-an kò nífẹ̀ẹ́ òtítọ́ sí mi. Ìfẹ́ kó dolórí ayé òun ló ní. Ah! Ọjọ́ orí ta ni kí n rà kí n fi kún tèmi báyìí o? Kò sí àní-àní. Tí Kẹ́hìndé ẹlẹ́nu abẹfẹ́lẹ́ yìí náà ni màá gbà. Bẹ́ẹ̀ ni, òun ni màá gbà. Kẹ́hìndé. Kẹ́hìndé.
Má.
Mo fẹ́ mọ̀ ni.
Ẹ gbé kẹ́ mú. Wàhálà yín pọ̀ àtẹ̀kọ́ tí mo ti gbé síwájú yín ẹ̀ mú yé dà mí láàmú.
Mi ò mú.
Ẹ tún mú wọn. Ẹ̀wẹ̀ má pè mí mọ́. Ẹ wo nǹkan tẹ́ mọ̀ pé ẹ̀ mọ̀ mi ẹ̀dẹ̀ ń dà mí láàmú, ẹ̀wẹ̀ má dà mí láàmú, mo bízì o.
Dìdìrín ń dín róbó. Ọjọ́ tí wọ́n ó gbé ọ̀gbìn bí ọ̀gẹ̀dẹ̀ ó ti pé tán.
What is this? Ah, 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 ah. Spiders lára mọ́tò mi, lára mọ́tò mi. What is all this now? Kí ló ṣẹlẹ̀? What is this? What is this? What is this?
Orí bá abojú wìní ẹyẹ ayé o, abẹ́sẹ̀ wìní ẹyẹ ajere, bojú wìní wìní lórúkọ táwọn ìyá mi ń jẹ́. Abojú wìní ẹyẹ ayé o, abẹ́sẹ̀ wìní ẹyẹ bàgẹ́bàgẹ́, àtòríjàpá àtẹ̀dọ̀jọ́ kan.
Ta ló mọ̀ rí o? Was calling me? Oh.
Hello, Tao. Báwo ni? Kí ló ṣe? Kí ló sọ? Kí ló fẹ́ kú? Ń farabalẹ̀, what is it? Kẹ́yìn ṣe kí ni? Kẹ́yìn kú kẹ̀?
Ọlọ́run ló lè gbà ní
Nígbà!
tó ń ṣe ní tó tún
Kú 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 kú.
Torí ipò, torí àtijọ́ lórí kìtìkìtì.
Kí ló ṣẹlẹ̀? Màámi, ara yín ti yá.
Ẹ bẹ́ẹ̀ ni.
Eegun yín ti le.
Ó le dandan.
Kẹ́ni dẹ̀ ti kú.
Ọlọ́dún kó bá dábẹ́ dó ọmọ ike tó kú bá dábẹ́ dó.
Ọlágbára kì í kúkú ṣe pé àgbọ̀ ti kú rí. Àmì wo ni kéèyàn bọ́ sọ́ọ́lẹ̀ kọ́ mọ́ lè wẹ̀, àbí kéèyàn tiẹ̀ wẹ̀ tán kọ́ mọ́ sì lè wọṣọ? Èyí lágbára o.
Lọ́mọ kékeré tó ń fọṣọ lọ́wọ́ tí ò tí ì sá rárá rárá.
Dúró, ṣé nítorí ọ̀rọ̀ rádaràda tó fẹ́ bi mí léèrè rè tó fi pè mí síta táwọn èèyàn wà nínú ilé tí wọ́n ń bá mi dárò ọmọ tó kù? O ò gbádùn.
Àǹtí mi, kí ló ṣẹlẹ̀?
Ah, ilé yóò dá. Ah, ikú yóò ṣeré. Ah, ikú yóò ṣeré rárá. Ah.
Ẹ tún kalẹ̀.
Ẹ ṣeun. Ẹ kú àtẹ̀mọ́ra.
Ẹ ṣeun. Rẹ̀ ó dáwọ́ bí dúró. Ẹ ǹlẹ́.
Ẹ pẹ̀lẹ́ o.
Ọ̀rọ̀ ọmọ. Lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ ọmọ àní rírú ẹ̀ mọ́ o.
Ọlọ́run ló lè gbani kalẹ̀ lọ́wọ́ kó ń pani èèyàn tó ń ṣe ni tó tún ń gbani. Torí ipò, torí àti dolórí, kìtìkìtì lẹ́mí ń bọ̀.
Pẹ̀lú result wa lọ́wọ́ wa yìí, a rí pé ìyàwó wa okay. Àwọn ọmọ inú wọn dẹ̀ wà in good condition.
Ẹ ṣeun gan, doctor. God bless you richly. But then, lóòótọ́ lóòótọ́ ẹ ti fi hàn wá náà scan pé méjì ló wà ńbẹ̀. Dot dot lèmi rí ná. But then, nígbà tẹ́yìn sọ bẹ́ẹ̀, èmi gbọ́. But then, báwo la ṣe fẹ́ wà very sure pé ìbejì ló wà ńbẹ̀ tí ò ń ṣe ẹyọkan?
Thank you very much. This is ultrasound result. Kò dẹ̀ lè parọ́, nǹkan tó bá rí ló máa fi wọ́n àwa làwa máa sọ jáde fẹ́yìn.
Ẹ dókítà, ẹ̀yin lẹ́yìn sọ yẹn. But then, rírú ẹ̀rí àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni kò sí nǹkan tí ò ti ṣẹlẹ̀. I mean, mo ti rí situation tí wọ́n ti ṣe scan tó yẹ pé ìbejì náà rí lóyún ìyá ọmọ. By the end of the day, ẹyọ kan ló bí. Àti rí situation tó jẹ́ pé obìnrin ní scan rí, ìgbà tí ìyá máa bímọ, ọkùnrin ló bí. So, I mean, how sure are we that ìbejì ló wà nínú ìyàwó mi?
Bàbá ìbejì ti come. So far, níbi iṣẹ́ tí wà yìí, nǹkan tí scan bá sọ la máa ń bá ń bẹ̀.
Okay, based on the information tí ẹ̀yin fún àwa, ó yẹ ká bẹ̀rẹ̀ sí máa rejoice kalẹ̀. Ìyá ìbejì.
Bàbá mi.
In anticipation. In anticipation, actually. Yeah. In other words, ó yẹ kí àwa máa máa celebrate ìbejì yẹn ni. So, baby, can I get a kiss for a job well done?
Okay.
Wow, àwọn ọmọ náà jẹ́ kó pẹ́ máa ṣe simultaneously ni. You know, like two, yeah, two, two. Yeah.
Doctor.
See? You're right. Kódà kó ní láti jẹun mọ́ oúnjẹ tó wà náà O ò tí ì yó, baby.
Máa jẹun.
Ẹ jẹ́ kó máa jẹun dáadáa.
Kó máa jẹun dáadáa. Oúnjẹ tẹ̀lé ṣàlàyé fún mi yẹn, ìsílẹ̀ kí n máa fún wọn dáadáa.
Doctor.
Baby,
Ẹ jẹun dáadáa.
Actually, Thank you so much.
Yeah.
You've always been helpful. God bless you. You're welcome. Yeah.
Thank you, doctor.
Ọmọ mi fún wọn tọ́nà. Oh, they pass ball yìí now. Uh-huh. Kíba, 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 kíba. Wàá ṣeré wá gbà, wàá ṣeré.
Bọ́lájí.
Yes?
Kí ló bù sínú oúnjẹ mi?
Ah, oúnjẹ tó o tí ì fi sẹ́nu tó ti ń complain pé mo fi nǹkan sílẹ̀. My friend, eat.
Bọ́lájí.
Yes?
Kí ló fi sínú oúnjẹ mi?
This is serious. Serious. Why? You're sounding serious. Oh, you're even looking serious. Dead, do not. Mọ́tọ́lá, ṣé you trust me ni? Would I harm you in any way? It's not possible now. Don't you trust me? Tẹ̀dúró náà, oúnjẹ tó ti jẹ tó ti ń complain pé mo fi nǹkan sínú ẹ̀. Káàtà wá gbà pé mo fi nǹkan sínú ẹ̀ torí mo fi nǹkan sínú ẹ̀ lóòótọ́. Ṣèbí fún àǹfààní ìwọ àti ọmọ tó wà nù ẹ̀. And mind you, àǹtí Ẹ̀ṣàléwá ló fún mi nìkan kí n fi sínú oúnjẹ. Because wọ́n ti mọ̀ ọ́ pé alágídí ni ẹ́. Àwọn náà ti sọ pé òní gbà lọ́wọ́ àwọn. Náà ṣe bọ́dà láti sọ pé àwọn fẹ́ fún ẹ. And you know me too well. Ìwọ náà mọ̀ pé ẹ̀sìn ò fààyè gbà kí n aláwòrán pé à ń mú nǹkan mọ́ nǹkan, à ń fi nǹkan sínú nǹkan, à ń jẹ nǹkan. But then, nítorí tiẹ̀ àti ọmọ tó wà nínú ẹ̀, ó mọ̀ pé àṣekan, it's my first. And I will do everything possible to make sure I protect my unborn baby. Nǹkan tó yẹ kí n ṣe nìyẹn. Besides, I know your aunt too well. I know your sister, I know she loves you so much. So that was the major reason why tí mo ṣe wà bias pé kí wọ́n fi nǹkan sínú kinní fún ẹ. I mean, she won't harm you, that I know. Àǹtí Ṣaléwá sọ pé nǹkan tí àwọn fún mi kí n fi sínú oúnjẹ fún ẹ, pásítọ̀ tó máa ń ṣàdúrà fáwọn, òun ló fún àwọn pé káwọn fún ẹ. And you know me. But wait, Mọ́tọ́lá. There is something I am confused about here. Báwo ló ṣe mọ̀ pé mo fi nǹkan sínú oúnjẹ? Ó ti bínú. Babes. Mọ́tọ́lá, see, I can explain.
Mọ́tọ́lá ṣe scan. Dókítà ní ìbejì ló fẹ́ fi bí. Ọkùnrin méjì. Tó já sí wípé ìdúró ò sí, ìbẹ̀rù ò sí fẹ́ni tó bá gbọ́dọ̀ mi. No problem. Bọ́lájí, báwo ló ṣe ń ṣe báyìí? Nǹkan tí pásítọ̀ sọ pé kò fi sí oúnjẹ Mọ́tọ́lá ńkọ́? Ah ah, nígbà tó kì í ṣọmọdé, ṣé yóò gbọ́dọ̀ rán ẹ níṣẹ́ kékeré ni? Ọlọ́run dẹ̀ rí i pé wàhálà tẹ̀ méjèèjì mò ń sá káàkiri.
Big sis, mo kúkú fi sínú ẹ̀. But bí àbúrò yín ṣe mọ̀ pé mo fi nǹkan sínú ẹ̀ ni kò yé mi. At this point in time, I am confused because ṣé sọ fún ni?
Ṣé mi mo sọ fún? Irú stupid question wo ni báwọn ṣe máa sọ fún? Wo Bọ́lájí, gbọ́ mi kó gbọ́ mi dáadáa. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe oyún àbúrò mi o. Ó ṣàmì pé èmi àti ẹ̀ ló wà lọ́wọ́ màámi. Ah ah.
Ẹ má worry, èmi ò mọ̀ pé ó lè tó báyìí. I mean, because at this point kò tiẹ̀ yé mi. I don't understand. Ṣé ó lè tó yẹn ni?
Kí ni o understand bẹ́ẹ̀? Wá, ṣé kò sọ fẹ́ pé òun máa ní miscarriage? Oh, you don't know, right? Anyway, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe oyún ẹ̀. Pásọ̀ tó bá mọ̀, Àáfàá tó bá mọ̀ àbí babaláwo tó bá mọ̀ tó ń protect oyún ni kó lọ sábà o.
Auzubillahi minash shaitanir rajim. I won't do that. Babaláwo báwo?
Àwọn súnbì kìíní. Gbogbo àwọn súnbì true ló wà nílẹ̀ yìí o. Kó lọ sábà wọn kó bá protect oyún ìyàwó ẹ̀ because nǹkan kò gbọdọ̀ ṣe. Tẹ́lẹ̀ tí ń bá ṣe oyún ẹ̀ wò ó, ìwọ kan wàá fi mú fẹ́ra.
Big sis.
What?
Kò lè tó yẹn.
Ó lè jù yẹn lọ.
No, kò lè tó yẹn lágbára Ọlọ́run. Inshallah bi kudratillah. Ẹ má worry, everything will be in control. Ẹ kàn join faith yín pẹ̀lú tọ̀dọ̀ mi.
Mo ti join ẹ.
She understand?
Mo ti join ẹ.
Ẹ ṣé. Ẹ má bínú sí mi ṣe gbọ́. I'll see you again.
Okay o.
I take care.
Ìwọ náà take care.
Ẹyẹ kékeré òde ayé, ẹyẹ tíntín òde ọ̀run. Ó dẹ̀ mọ̀ wípé ẹyẹ ràgàdì tí ń gbé ẹyẹ ẹgbẹ́ mi lálàá ni mí o. Tí ò bá wá jáwọ́ lórí ọ̀rọ̀ ẹbí mi, wàá jásẹ̀.
Dákẹ́ ń bẹ̀. Ẹyẹ ń bẹ́yẹ ṣeré, lẹ́yẹ ń tù yẹ̀yẹ̀ o. Tí ní bá bí ẹyẹ kékeré òde ayé tán, ó lè dá ẹyẹ tíntín òde ọ̀run padà síbi tó ti wà.
Ayé tótó tótó ayé, ìbà ayé o. Ẹ̀yin láró bá aṣọ má balẹ̀, tótó ẹyẹ, ìbà ẹyẹ. Ẹyẹ gùdẹ̀gùdẹ̀, ẹyẹ bàgẹ̀bàgẹ̀, ẹyẹ ìyá mi, apanimáyọ̀dà tótó. Moríbà abojú wíní ẹyẹ ayé o, abẹ́sẹ̀ wíní ẹyẹ ajere, bojú wíníwíní lórúkọ táwọn ìyá mi ń jẹ́. Abojú wíní ẹyẹ ayé o, abẹ́sẹ̀ wíní ẹyẹ bàgẹ̀bàgẹ̀, àtòríjàpá àtẹ̀dọ̀jọ́ kan àti fún jòròǹro ẹyẹ. Ẹ̀jẹ̀ lómi ayé o, lómi ìmùlẹ̀, lómi àwo.
Ọ̀nà tẹ́ fẹ́ gbà yọ sí mi lélẹ̀, ṣùgbọ́n ẹ̀yin náà bí mi náà lé. Ó ṣe ní ìwẹ́rẹ́ ìwẹ́rẹ́, ó ṣe ní ìwẹ̀rẹ̀ ìwẹ̀rẹ̀, àtẹ́lẹsẹ̀ méjèèjì gbójú ọ̀nà méjì. Olójútó fún èmi mọ́tọ́lá ọmọ Àbẹ̀bí, mo ní mi ò ní sọmọ orílẹ̀ ayé wáyé. Ǹjẹ́ ẹ̀yin orí inú mi yìí, mo wá pè yín sí pé kò fẹ́ fún ẹ̀yin ìyá mi ẹlẹ́yẹ kẹ́ ẹ fi ṣomi ara. Ẹ̀yin ìyá mi o! Ẹ máa kà òṣèlú wébi aka. Kí ló ń fi aṣọ aká ṣe? Òun fi aṣọ aká bora, òun jà kàràkájà, òun lọ pé lè yàrá, ó gbára kápá wálé, ó fi káyọ̀ mọ́ mi. Dáadáa ọ̀rọ̀ kàtàkàtà, ẹlẹ́wọ̀ká, àjànàmọ̀ká, ọmọ alápàtà, ewé ẹ̀kọ́ rọ̀, kàkà kọ́rọ̀, nílé ló lé sí bí ọ̀rọ̀ gíga, gbẹ́sẹ̀ sọ̀, wá, ṣé kò wá bẹ̀ ṣẹlẹ̀ ni? Àwọn ẹ̀yà kì í ṣàpá, ọmọ ìjọba ìyá kì í jáwó, wọ́n kò bá ó wà ní ọ̀sà.
Torí ipò tí àti dolórí kìtìkìtì lẹ́rù ń bọ̀.
Ẹ tẹ̀ pẹ̀lẹ́ sà.
Ó ṣe gan-an Ọmọtọ́lá. Ó kọ àbẹ̀wò mi. Báyìí ọmọ ẹ̀kọ́ ọkọ ńkọ́? Ṣe everything ṣáà ń lọ dáadáa ṣá?
Adúpẹ́ fọlọ́.
Thanks so much.
Mo ní kí wọ́n wò yín nígbà tí àǹtí mi sọ wípé ẹ sick láti joy. Ah, ní pé kí n wáyè lénìí, mo gbọ́dọ̀ dọ́dọ̀ yín. Ni mo ṣe ní kí n wá wò yín sà.
Pẹ̀lú fọlọ́run, Ọlọ́run tí ó ti sọ agbára di ọ̀tún, ara mi ti mókun dáadáa sí i. I mean, dókítà mi ti jẹ́ kí n mọ̀ pé lọ́wọ́ tí mo wà yìí.
Ara yín ti yá, a dúpẹ́ fọlọ́run. Aláìmọ̀kànmọ̀kàn, tí ikú bá dé tó bá fẹ́ mú ẹrú ẹ̀ lọ, á kọ́kọ́ lé àìsàn jáde kúrò ní gbogbo ara ẹ̀. Inú àwọn èèyàn àwa máa dùn, wọ́n á rò bóyá ara ẹ̀ ti yá. Ọmọ wípé ikú ti dé ni láti mú un lọ. Àmọ́ o, wọn ò ní fi é gbapò lọ́wọ́ mi. Ẹ ǹlẹ́ sà.
Ó jàre bàjá.
Ẹ wò, ẹ má bínú o. Mo ní ìmọ̀ràn kan tí mo fẹ́ gbà yín. Gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ṣe take care mi nígbà tí mo ń gbé lọ́dọ̀ yín, kò ní jẹ́ kí n má lè sọ nǹkan tí mo fẹ́ sọ yìí sà.
Go ahead.
Ok, ẹ má bínú bí mo ṣe sọ lẹ́ẹ̀kan.
Yeah.
Èmi mo mọ̀ pé dókítà ti sọ fún yín pé ara yín ti yá. Ṣùgbọ́n màá tún fẹ́ kẹ́ lọ wá àwọn àáfàá tán gbóná àti àwọn pastors kí wọ́n máa ṣe àdúrà fún yín, kí wọ́n máa gbàdúrà fún yín lójoojúmọ́. Àdúrà ojoojúmọ́ ni o. Kán ṣe sàárà fún yín, kẹ́yìn náà má máa sùn, kẹ́ máa jí lóru, kẹ́ máa ṣàdúrà. Ẹ máa ṣàdúrà ní gbogbo ìgbà nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ sí yín kó má bàa tún ṣẹlẹ̀ sí yín ni sà. Ṣe rí ilé ayé tá a wà yìí, ara gbé láyé o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò fi ìgbà kankan sọ wípé ká sinmi. Ọlọ́run ní pé ká máa gbàdúrà, ká súnmọ́ Ọlọ́run. A gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run gidigidi ni o. A máa pe orúkọ Ọlọ́run ní gbogbo ìgbà. Tá a bá fẹ́ jẹun ni, a pe orúkọ Ọlọ́run. Tá a bá fẹ́ mu omi, a pe orúkọ Ọlọ́run. Tá a bá fẹ́ wọ aṣọ gan, ẹ máa pe orúkọ Ọlọ́run ní gbogbo ìgbà. Especially ní òru bí aago 1, aago 2, aago 3, kí ẹ máa gbàdúrà, kí ẹ dẹ̀ jí àǹtí mi náà, kí ẹ jọ máa ṣe àdúrà yẹn ni. Mo mọ̀ pé àwọn like oorun, ẹ jí wọn, kẹ́ gbá wọn gbé, kán jí, kán má sùn. Tí wọn bá tètè dá yín náà, kẹ́ wọ́n omi sí wọn lójú, mo mọ̀ wípé wọ́n máa jí. Nítorí Bíbélì gan sọ wípé ká má sùn para, pé ká má gba àdúrà. Àdúrà ni ó ṣe kókó ní time tá a wà yìí, nítorí kí nǹkan tó ṣẹlẹ̀ kó má bàa tún ṣẹlẹ̀ mọ́ sà.
Pẹ̀lú àṣẹ tọlọ́run bó lè ṣe sọ yìí, ẹ́ máa mú lò. Trust me. Ó dà pọ̀ náà ló dé yẹn.
Ẹ kúlẹ̀ darling. Àǹtí mi.
Mọ́tọ́lá.
Ẹ káàbọ̀ mà.
Báwo ni?
Fine, mo ní pé kí wọ́n á kí uncle ni láti mú gbọ́ pé ara wọn ò yá.
Okay. Yeah.
Tí ẹ dẹ̀ ṣe dé. Thank you, sir. Ẹni àwọn màá lọ sí. Bye, sir. Ó dàbọ̀, ó dàbọ̀, sir.
Bẹ̀rẹ̀ take care.
Ọkọ mi o. Pẹ̀lú my darling.
Báwo ni? Not bad though.
Dúró, ìgbà wo ni Mọ́tọ́lá ti dé nù?
Not quite long. Ọlọ́run gbọ́ pé mo wà lọ́sítítù, òun ò wá ráyè wá. Pàtó yà gbọ́ pé wọ́n ti discharge mi, wọ́n ní pé kó wá kí mi sílé rẹ̀.
Kí lẹ tí wàá rí sọ?
No, ṣé ẹ̀kọ́ fún mi láwọn ìmọ̀ràn ṣáá pé kí n make sure pé máa ń pray dáadáa, pé mo lè lọ sọ́dọ̀ àwọn pastor, kí n lọ sọ́dọ̀ àwọn àfáà, then kí n máa jí, kí n sábà gbàdúrà ṣá pé kí n súnmọ́ Ọlọ́run, pé gbogbo wàhálà tó ti ré kọjá kó má tún ó sì mo appreciate àbọ̀ rẹ̀.
Really? Ìyẹn lẹ́nu Mọ́tọ́lá náà. Ẹ wo ọkọ mi, ṣòro èèyàn gbàdúrà, èèyàn gbàdúrà iṣẹ́ bá fi ṣóògùn bá a ti wáyé páàrí bẹ́ẹ̀ náà là ń wí. Ọ̀ bí wọ́n gbàdúrà ìyẹn òṣèré kó ṣoríire àfikún tó bá yé ọ̀nà kádàrá ẹni gbogbo ẹ̀ náà ó lè má ṣoríire. Nǹkan tó yàn náà ni àìmọye ọ̀yàn jẹ́ pé orí òkè ni lójoojúmọ́, orí òkè ni máa ń kú sí, orí òkè ni máa ń sùn sí, orí òkè ni máa ń jí. Bí ìṣe pé káyọ̀ wọn ní ìtumọ̀ gbọ́ sọ fún mi, gbogbo ọ̀rọ̀ tó ń control millions wa ní ìlú wa yìí, tipátipá nínú wọn ṣe máa lè fún dọ́là ní ₦50 péré. Wọ́n ń lá àwọn burúkú. Ṣé o mọ̀ wípé àgbàjọ àdúrà gan-an ìfàsẹ́yìn ló máa ń jẹ́? Àárọ̀ ṣọ́ọ̀ṣì, ọ̀sán ṣọ́ọ̀ṣì, Alẹ́ ṣọ́ọ̀ṣì, ibi tó yẹ kí wọ́n ti wà lójú pápá kó máa fa gbùrù kó máa fà á, wọ́n máa sọ pé wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì, wọ́n ń gbàdúrà. Màmí, ṣé mọ́là máa bọ́lẹ̀ láti orí òkè? You have to struggle, you have to struggle. Ọlọ́run bọ̀ láìpẹ́ èèyàn tí ò bá ń ṣiṣẹ́, lazy, idle mind, Ọlọ́run láìkí ẹ̀. Àwọn pásítọ̀ gan tó ń sọ Ọlọ́run, ṣé àwọn gan tó ń ṣe oríṣiríṣi la máa ń kà. Àwọn tó lọ sórí òkè ṣèbájú tó ti máa ń bá wọn nù gbó tó ń kọ́ bọ̀ jọmọ́lẹ̀. Ọkọ mi, mo wà nínú gbàdúrà.
Ẹ ti rí yẹn dáadáa.
Kí ló rí yẹn?
Ẹ ti rí yẹn dáadáa.
Online ló wà lórí online ní gbogbo ẹ̀ là ń kà.
No, tí kò máa kọ́.
Àwọn tó ń wúyí gan lọ́wọ́ lọ́wọ́ pásítọ̀ àwọn tó ń wọ́n sọ́dọ̀ àwọn déédéé ni. Life mi nítumọ̀.
Ìmọ̀ràn ti yé mi. Just prepare me what to eat.
Kí ló fẹ́ jẹ, ọkọ mi?
Any nice thing, right?
Any nice thing.
Oh, yes.
Ṣé wọn kó tó ti jẹ èmi ló yẹ kó jẹ lé ní.
Ẹ̀rọ kìbọn tó fẹ́ kì í náà kó wá wàrà tó fẹ́ dá.
Hey, wàá jẹ rí. Èmi ni wọ́n rẹ́dì fún ẹ.
Ìjà tó lè lálẹ́ kú, ìjà olóró, ìjà ńlá tó rò tuntun, ìjà olóró, ìjà inú mọ́ sínú mọ́ síkùn. Ìjà olóró ni. Tá ò gbọ́dọ̀ rò, tá ò gbọ́dọ̀ sọ. Ìjà olóró ni. Ṣojú rẹ̀ kẹsẹ̀ fún ṣírò bí àgbọn. Ìjà olóró ni. Fìjà síkùn pété ẹ̀rín síta. Ìjà olóró ni. Kọ́ba pẹ́ kọ́ba tọ́ orí ahọ́n ló wà. Ìjà olóró ni. Kọ́ba kú tẹ̀ nítọ́lá inú ikùn.
Hello, ọkọ mi Àríkẹ́, ṣé dáadáa ni? Ẹ kújọ́ mẹ́ta. Àwọn ọmọ rẹ ń kọ́? Ọkọ rẹ náà ń kọ́? Ọ̀kàrẹ̀ ọkọ mi, yọ̀ọ̀dà fún ọ. Kò sí nǹkan kan, mo ní gbọ́ tún gbọ́ òun rẹ kí n béèrè àlàáfíà rẹ náà ni. Dúnà ọkọ mi, ijó tiẹ̀ gbọ́ pé bàbá ilé Aríyẹ́yọ̀ kú? Bàbá mọ̀ kú, ó kú o. Nítorí rẹ̀ gan ọkùnrin tí mo fi pè ọ́, wọn ò ní pẹ́ ṣènáwó o. Ọ̀hún àmọ́ tó ṣe fún mi báyìí, dákun ọkọ mi Àríkẹ́, ọ̀rọ̀ rẹ ò ní dojúrú. Ẹ̀yìn bá a ṣe lọ rèé yọjú síbi ìnáwó bàbá ilé Aríyẹ́yọ̀, ó ṣe pàtàkì o. Òǹkú bàbá náà jẹ́ bẹ́ẹ̀ ń gbà wọn bẹ láyé. Bẹ́ẹ̀ ni, sórí ìwọ ọ̀pẹ̀ àbúrò rẹ ẹ̀kẹ́ sí Kúnlé náà, èyí ń sọ fún títí tí ń bẹ lọ́dọ̀ mi ní àyìn náà, òun náà jọ ìyín àwọn yòó àtàwọn ọmọ rẹ náà, gbogbo yín ẹ lọ kẹ́ tó bíi méje kọ́ pọ̀ jù wá, méje wo ní pọ̀ jù? Ọmọ pé ó yẹ ká máa bá yẹn ṣe yẹn náà ni ọmọ bá wa náà ṣe tíà. Ilé mi náà bá dàgbà tí ń bá rebi àgbáre ní ìsìn báyìí, gbogbo àwọn ọmọ wọn náà ní ọgbàrúkú ti yín. Ọ̀kàrẹ̀ ọkọ mi, Sátidé tí ń bọ̀ yìí náà ni o, kò pẹ́ o. Bẹ́ẹ̀ tí ẹ rí mo jẹ́rìí rẹ̀. Rárá o, mi ọ̀nà ń tèmi, èmi ò ní lè lọ. Wọ́n tẹ̀mí díẹ̀, ó ṣe mí bí ibà. Gbogbo yín lẹ́ lọ. O ṣeun ọkọ mi, ọ̀kàrẹ̀ o, ó dàbọ̀ o. Àríkẹ́, ọ̀kàrẹ̀. Ó ti dànù. Ẹ dákun, ẹ dóná. Bí ìṣe wa kó èèyàn méje lọ inú ẹgbẹ́ tẹ́ ẹ fi pata, tẹ́ ẹ fi sara rindin, tẹ́ ẹ wà nípò lórí ọ̀tọ̀ sí mi yẹ bí yóò jọ sojú èmi yín, torí mi ọmọ bọ́bọ̀ ṣe sorí tí náà kí o ṣe ní ìṣe kóyàn méje wá tẹ́ ẹ wà nífìyẹ̀kún ìyapa tèmi náà, kémi náà dórí àga àjókòó lórí wọn, yóò jọ sojú wọn bí òtó yìí ó tún mú sí bẹ́ẹ̀ ni.
Táíwò.
Grandma, ẹ gbà.
Níbo lò ń lọ tó yọ kẹ́lẹ́kẹ́lẹ́?
Mi ò lọ́bi kankan. Oúnjẹ yín ṣẹ̀jú náà ni wọ́n á rí pẹ́ǹsì lọ́wọ́ mi fẹ́ disturb yín.
Lò ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ nínú ilé ara ẹ̀.
Ẹ má bínú, ọ̀rẹ́ mi Ìdòwú, ọmọ yẹn lógì, ó ṣe nǹkan sí Èkó wá ní kí n wá kí òun.
Tí ọmọ yìí ológì bá dé láti Èkó tó dẹ̀ fẹ́ lọ kí, tí bí wàá dágbére fún mi ni. Mi ní ní kó má lọ, owó làbọ̀ wá máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́. Ṣé ibi tó ń lọ ṣé kò mú fura dání báyìí?
Rárá mà, rárá mà, ẹ mọ̀ náà, ẹ mọ̀ Ìdòwú. Bẹ́ẹ̀ mo ń lọ mà.
Ó dá ẹ lójú?
Bẹ́ẹ̀ ni mà.
Ó dà máa lọ. Àmọ́ má pẹ́ o.
Ok mà.
Má pẹ́ wọlé o.
Ok mà. Ó jẹ́ ìwà nílé mà.
Ó ṣe.
Ẹ àfúgbà mi fún ẹ náà òun níran dáadáa náà lóṣù ló máa ṣe.
Ẹ tiẹ̀ sì gbé wá náà, àní kẹ́ gbé wá. Máa bá yín rán dáadáa. Máa bá yín rán dáadáa máa.
Dúró, aṣọ tá a mú òwò ni.
Mi lè wọ́pọ̀ lé ìtọ́ mú wà lé wọ́n máa mọ̀.
Ọ̀dà, ṣó sọ fún ọ pé àwọn ló fẹ́ dé ṣá?
Kò fọ́ ni, mi ò sọ fún wọn, mo parọ́ fún wọn sọ́dọ̀ ọ̀rẹ́ mi Ìdòwú ni. Tó máa rí mi lálẹ́, tó máa rí mi, wọ́n máa mọ̀.
Kò sí wàhálà, já máa lọ.
Ní sùúrù, ní sùúrù, Òṣogbo làwọn àbí? Inú mi dùn, because mi ì débẹ̀ yẹn rí, mo lè fẹ́ débẹ̀. Ẹ̀kejì ni pé ṣé oúnjẹ máa ṣúyọ̀ ń bẹ́ àti ọtí ló ṣùọ̀?
Ṣé máa fẹ́ mo fẹ́ mú ẹ lọ pátí mi ni wọ́n ní fẹ́ lóúnjẹ báyìí, wọ́n ní fẹ́ lọ́tí. Kí ló fẹ́ mu?
Títí mo mọ̀ ẹ́, o lè parọ́ fún mi.
Já lọ tàbí ìjà lọ tí wà ń bẹ bí ó dẹ̀ bẹ́ẹ̀ dẹ̀rọ sílẹ̀ máa rọtí fún ẹ. Kò sí jáde.
Wọ́n bí bá respect me now. Ọkọ ẹ mo jẹ́.
Òde. Dúró.
Tèmi bá mi, ọmọ méje lẹ́ẹ̀kan ṣoṣo. Ọlọ́run, ta ni mo ṣẹ̀?
Ẹ ṣe sùúrù.
Ẹ dákun, ẹ sọ fún mi, ta ni mo ṣẹ̀?
Ẹ ṣe sùúrù.
Ta ni mo ṣẹ̀ tí ó pè mí kó sọ fún mi lọ́wọ́ àti ilé ọmọ fún mi o?
Ẹ ṣe sùúrù.
Tèmi bá mi, tèmi bá mi o.
Alápàdúpẹ́ lọ́lọ́run ọba, ẹ ṣe sùúrù o.
Alápàdúpẹ́ lọ́lọ́run, kò sí ní ta máa ṣe.
Alápàdúpẹ́ lọ́lọ́run, ọmọ méje, ọmọ méje wà ní.
Ṣe sùúrù. Ṣe sùúrù.
Ọlọ́run, alápàdúpẹ́ ni ọ́. Lẹ́yìn bá gbọ́ tó gbọ́ títí tó sọ lé ẹgbẹ́ méjì àti tiẹ̀ ọba.
Bísọ́lá, kí á lè bọ̀.
Ọmọ méje.
Ọmọ méje.
Ẹ̀dùn náà, ẹ sọ fún mi náà. Wọ́n lọ́jọ́ alẹ́ mi ṣe fẹ́ rí gan-an. Àbí gbogbo àwọn tí ó dá sọ̀rọ̀ nípa àwọn tí lọ yìí o.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù yá.
Ọlọ́run.
Wọ́n ní tẹ́wọ́ náà pẹ̀lú.
Ó wà ń bẹ́ o, àtọmọ méje tí wọ́n gan.
Méje.
Bẹ́ẹ̀ni.
Ọmọ méje o. Àṣeyìn ò ní gbára yé kí tí ọmọ bá. Àṣẹ bẹ́yẹn bá gbọ́ngbọ́ngbọ́n tó so ilé agbáwájú àṣẹ tí ọba.
Ẹ wò màmá, tọ̀mọ́ra Ọlọ́run ló fún wa, kò sí tá a máa ṣe. Ẹ wò ó, kàn ní kí wọ́n yọjú sí i ní àní rẹ̀ mọ́.
Ẹ ṣe àdúpẹ́, ẹ ṣe gan.
Ìṣàpò tẹ́tẹ̀ tún sí ìyá nínú o.
Ẹ ṣe òmí o, ẹ ṣe pẹ̀lú pé ẹ kò máa dára ara mi o. Lọ́kọ̀ ẹ bá tilẹ̀kùn.
Ìyá, ẹ kú oríire.
Ó jẹ́ Èmi gan gbà á.
Mo gbé fún yín.
Oríire ńlá ni kó ló ń torí ire ọmọ bá ń kà Ẹ ṣé, mo dúpẹ́.
Àṣẹ, àṣẹ.
Ṣe rí i pé kò sọ̀rọ̀ mọ́?
Kò sí ọ̀rọ̀ ìyá ìbáyé.
Ọ̀ kéde bí òótọ́ yóò tó fi kún.
Kí sì ṣe lọ sí wọn létí. Ilé 16 apá ọ̀tún, ilé 16 apá òsì, níwájú àti lẹ́yìn, kí tí gbogbo yín ó digbọ̀n.
Àṣẹ́gun.
Ẹ̀yẹ rínú.
Kí ló dé tó ṣá mi lọ́gbẹ́? Ṣáyín lọ́gbẹ́. Tá ń tó bẹ́ẹ̀ tó tó sá omi lọ́gbẹ́? Èmi ò rójú ọgbẹ́ lára omi.
Oníṣègùn rẹ tí ń pètè àti dalẹ̀. Ó lójú ara ọmọbìnrin lòun ó sì gbẹ́rẹ́ sí. Ẹ̀yìn lọmọge ó sì fi lélẹ̀. Ta ni ò ṣàìmọ̀ pé àpẹẹrẹ ilẹ̀ dídà ni?
Èèwọ̀, èmi ò gbọ́dọ̀ dalẹ̀. Ẹyẹ mi ò gbọ́dọ̀ dalẹ̀ kí n lè bá a dalẹ̀. Tó lẹ́yẹ tó bá dalẹ̀ ni ò ní dalẹ̀. Èmi ò dalẹ̀ yín o.
Bẹ́ẹ̀ ni, o ò dalẹ̀ mi.
Bẹ́ẹ̀ ni.
Ó dá o, èwo ni ti Táíwò ọmọ mi tó kó má jọdá? Ó sì mọ̀ pé ẹran ìlú àwọn ni. Béèyàn bá jẹ́, ó di dandan kó mu.
Èèwọ̀ lèyìn o olórí.
Ìjẹkújẹ kan ìyún èṣù láàlú ògiri òkò. Gbogbo ohun tí n bá ṣe pátápátá kò gbọ́dọ̀ ń mí.
Èmi ló ń halẹ̀ mọ́. Ó sì fẹ́ kí porogodo ó lù fún ọjọ́, kí pátápátá kó pàtẹ ọjà sójúde rẹ̀.
Ọ̀yẹ̀ tí ọ̀dà ẹlẹ́dàá mi kọ̀, porogodo ayé ò gbọ́dọ̀ lù fún mi jó. Ó dá olórí. Ṣé mo lẹ́tọ̀ọ́ àti fi ọkọ àfẹ́sọ́nà ọmọ mi, mo lẹ́tọ̀ọ́ àti fi dájọ́ àbí wọn lẹ́tọ̀ọ́?
Kò lẹ́tọ̀ọ́.
Àfẹ́sọ́nà ọmọ mi ni Táíwò ọmọ yín. Títí ọmọ mi, àfẹ́sọ́nà rẹ̀ ni Táíwò.
Ó ṣe ní wẹ́rẹ́ ìwẹ́rẹ́, ó ṣe ní ìwẹ̀rẹ̀ ìwẹ̀rẹ̀, àtẹ́lẹsẹ̀ méjì ò lè gba ojú ọ̀nà méjì. Òun ló dífá fún èmi ẹyẹ títí òde ọ̀run pé mi ò ní sọmọ orílẹ̀ ayé wáyé. Ǹjẹ́ oyún inú mi o, ẹ̀yin ìyá mi ẹlẹ́yẹ, ẹ wá fi ṣomi ara. Ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi o.
Èṣù ṣèjò, ẹni kejì mọ́lẹ̀ lè ṣú ṣe. Arírẹ̀rẹ̀ ẹyẹ, ó yẹ sọ fún
kúkú tẹ̀lú òun là á pẹ̀jẹ̀. Ó yá gbogbo nǹkan tó gbé sílé ọmọ tó ń pè ní ọmọ kó máa wálẹ̀. Kúrí pàtàkù lorúkọ tá à ń pè ẹ̀mí, kí ẹ̀mí ara ẹ kó fi ẹ́ sílẹ̀ kó lọ bá wọn ṣẹgbẹ́ ẹyẹ lóde ọ̀run. Bẹ́ẹ̀ ni. Inú mi. Inú mi. Bọ́lájí. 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 Oh.
Kí ló ṣe?
Hospital.
Oh my God. Oh my God.
Bọ́lájí, what is going on here? Mo débi ṣàìdébí, wọn ò jẹ́ kí n wọnú room. Ọ̀pọ̀lọpọ̀ ìkan náà nọ́ọ̀sì ẹ̀dá mi mọ̀ ló jẹ́ kí n wọlé. Báwo ló ṣe ṣẹlẹ̀?
Big sis, in fact, nǹkan tí mo kàn rántí ni pé mo látọjú oorun, ó kàn bẹ̀rẹ̀ sí ń pariwo. Ó bẹ̀rẹ̀ sí ń complain inú, inú, inú. And the next thing, mo ní okay fine, jẹ́ ká lọ sí hospital. The next thing, ká tó dé bá dé hospital, ó collapse. And látàná ẹ̀ ni kò tí ì jí báyìí sí. In fact, àwọn doctor yẹn tẹ̀ try, wọ́n ní okay fine, let them see how they can actually revive her. I mean, God forbid anything happens to my baby, I don't know.
Kò lajú látàná.
At all.
Mọ́tọ́lá. Bó nǹkan kan gbọ́dọ̀ ṣe o. Àgbo ìyá àgbo ọmọ lágbára Ọlọ́run. Àgbò ò ní fọ́ èmi omi ò gbọ́dọ̀ dànù. Mo kàn ní kí n sáré wá wòye ni, màá tún padà wá. Báwo dẹ̀ ni bills hospital?
Mo ti sort gbogbo yẹn, but sí big sis, nǹkan tó tẹ̀ ń ṣe mí sìn gangan kọ́ nìyẹn. Owó yẹn ò tẹ̀ ń ṣe problem mi at all. Kíyàwó mi wà okay, káwọn ọmọ mi wà sound, that's all I just.
Ó máa wà okay lágbára Ọlọ́run, but ó bá fi ẹ́ lẹ̀ fún mi náà, ó bá jẹ́ kí mi san. Ó ti ń ṣe wàhálà látijọ́ ẹ̀, àtàná sì ó kúrò ní ọ̀dọ̀ ẹ̀. At least jẹ́ kí mi ẹ̀gbọ́n ẹ̀ san. Ok, nǹkan tí màá ṣe lélẹ̀, bí n bá ṣe wọ́n sìn, máa fún ọ ní extra money so that wọ́n á tọ́jú ẹ̀ dáadáa. Eh?
Ẹ ṣe gan tí.
All right, jẹ́ kí mi máa lọ ṣùgbọ́n nǹkan kan gbọ́dọ̀ ṣoyún ní àbúrò mi o. Ẹ darling, I love you.
Màá pè yín lórí fóònù láti fún yín update.
Máa gbàdúrà náà ṣùgbọ́n.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, àná ẹ máa wọ ẹ ṣe gan tí.
Mr. Bolaji.
Doctor, ẹ pàlẹ́. Doctor, kí ló ń ṣẹlẹ̀ kankan sí mi? Ìyàwó mi ò tí jí náà, mo bẹ sọ pé ó máa tètè jí mi.
Mr. Bolaji, ọ̀rọ̀ coma náà sọ yìí. And coma can last for days, months, kọ́mọ náà kó wọ years.
No, don't even go there. No, don't even go there. Don't go there. Ìyàwó mi máa tètè jí. Kí ló ṣẹlẹ̀ gangan? I mean, àtàwọn ti wà báyìí náà, ó yẹ kó ti jí báyìí náà.
Calm down, calm down. She'll be fine. And ṣe rí ọ̀rọ̀ oyún inú ìyàwó yín àti ìyàwó yín ni mo ṣe torí ọ̀rọ̀ yín.
Oh my God, I'm losing it. I'm gradually, doctor, I'm losing it gradually. Yes, mo fẹ́ mention ọ̀rọ̀ yìí, but then I'm not even thinking straight. I'm not. Okay, now, ẹ sọ pé ó lè lo days, ó lè lo weeks, months, God forbid. Kí ló máa ṣẹlẹ̀ sí ẹ? Kí ló máa ṣẹlẹ̀ sí oyún inú ẹ̀?
Mo ní suggestion kan.
Kí ni yẹn?
Àjànàkú ò lẹ́ẹ̀kan. Ọba tó máa mẹ́rin so ò tí ì jẹ́ òun là ń gbọ́. Ta ló mẹ́rin so? Mo ní ta ló mẹ́rin so? Ègbín ẹyẹ kékeré òde ayé ni. Ìwọ bẹ́ẹ̀ ni èmi. Ìdí abájọ, mo ṣàlọ̀ títí. Mo sọ fún ẹyẹ títí òde ọ̀run wípé ajá tó sáré lè kòkò, èṣù ò ṣe kókó, ajá lè ṣù ó ṣe. Mo jẹ́ kó mọ̀ wípé ẹran kékeré kọ́ lẹ́kùn lẹ́gàn, òjò lákò lẹ́jọ́ àfojúdi.
Yéé pàṣàmọ̀, má fi á sínú òkùnú ọ̀rọ̀ rárá.
Ojú sọ̀rọ̀ fún wa ní kíkún káwọn ọ̀rọ̀ kó lè mọ̀ bí ẹni tó wẹ̀ nínú òkun.
But darling.
Yes, yeah.
Pé o sọ fún o ní appointment very early ni.
Yeah, mo ń expect ẹ pè mí ni. Orí tó bá ti dé tòṣó náà pè mí sìn. Mo kàn fẹ́ lọ dúró dè ní junction kan lásán. Yeah.
Anyway, èmi ti ṣetán láti máa jáde.
Excuse me, come on, turn around, let me see you.
Kenton.
Yeah.
360.
Okay. Yeah. You're just too much.
Oh, darling, thank you so much. Ọlá ẹ̀ náà ni, ọlá ẹ̀ lèmi fi ń mí.
You sure?
Anyway, èmi ti fẹ́ máa lọ sìn.
Okay.
Tí n bá ṣetán ibi tí mò ń lọ, màá yà ní ọ́fíìsì ẹ̀. Èmi àti àjọ máa darí bọ̀ wálé.
No problem.
Okay then. All right, baby.
Thank you very much.
All right, baby.
All right.
Kò ní lovely day, eh?
Ẹ ṣe jẹ́jẹ́ lọ́nà. Ojú lè jẹ́ báwọn kan. Yéèpà.
Uncle, ẹ káàsán.
Láàmì báwo ni? Ṣé àlàáfíà ni?
Ibi bá ilé wa ni.
Ó yà mo dúró dè nǹkan ni.
Ẹ dìde. Ẹ dìde kẹ́ tẹ̀lé mi.
Ṣé kò lè ṣá?
A ní kẹ́ tẹ̀lé mi. Ẹ lọ bá alàgbà tó wà lọ́ọ̀kan yẹn. Kẹ́ sọ fún wọn wípé ẹ nílò ìrànlọ́wọ́. Ibẹ̀ ni ìgbàlà yín wà.
Mọ̀ wípé ọ̀dọ̀ wòlíì àgbà jẹ́wọ́ fún mi láti wọ̀. Nítorí ti fi ìgbà kan gé ìyá mi kúrú. Gbogbo ọlá sì mọ òun náà wípé ẹyẹ ò gbọ́dọ̀ dalẹ̀ ẹyẹ.
Ẹyẹ lè gé ìyẹ́ ẹyẹ. Ṣùgbọ́n ẹyẹ ò gbọ́dọ̀ ṣẹlẹ́yà ẹyẹ. Kí ẹyẹkẹ́yẹ tí ò ní fún nínú kó má ṣe ṣẹlẹ́yẹyẹ ẹyẹ. Ká yẹyẹ ẹlẹ́yẹ kó má di ẹlẹ́yà fún ẹyẹkẹ́yẹ. Kí ẹyẹ kírókíró òde ayé má bàa bínú sí ẹlẹ́yẹ. Kí ẹranko yáyò òde ayé má bàa kẹ̀yìn sí ẹlẹ́yẹ.
Ẹ gbẹ́nu yín sọ̀hún, ẹ̀yin ẹyẹ ẹ̀pẹ́ rẹ̀ lásán lásán yìí. Ẹ wò ní tèmi o, alápàtà àtọdẹ nǹkan kan náà làwọn méjèèjì. Kò sì sí yàtọ̀ láàrin arẹ́nijẹ àtàpanijẹ. Ìjìyà tó bá tọ́ àti tó yẹ ní ká jẹ́ ká fún ẹyẹ tíntín òde ọ̀run ó lè mọ tó ṣe láì dáa.
Ìjìyà bíbó?
Bẹ́ẹ̀ ni.
Kò yẹ ká ṣe bẹ́ẹ̀.
Torí kí ni?
Ẹ má jẹ́ àdá láìmoore, ẹ má jẹ́ ká fi ibi sólóore. Gbogbo wa la mọ̀ ipa tí ẹyẹ títí òde ọ̀run tó ti kó nínú ẹgbẹ́ yìí. Ó ti ṣe wá lóore tó pọ̀. Kò wá yẹ ká gé ọyàn ẹni tó ń fún wa lọ́mú mu.
Torí kí ni?
Nítorí pé kò yẹ kó rí bẹ́ẹ̀.
Báwo ló ṣe wá yẹ kó rí?
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kí ni ò ṣeé ṣe?
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ó ti yẹ kó rí nù.
Àgbáwò gbọ́dọ̀ bá wọ́n.
Aláṣẹ kò ní lè Kátorí wípé wọ́n ṣe dáadáa ní ọ̀gbẹ́ ká yàn ṣe dáadáa.
Kò ṣe bẹ́ẹ̀. Kò yẹ kó fìyà jẹ.
Yóò yẹ Ó yẹ kó jìyà.
Kò yẹ kó fìyà jẹ. Kò rí bẹ́ẹ̀.
Yóò jìyà.
Òun gbómi lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Òun gbómi lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ó kọjá ìyẹ́ o. Ó kọjá ìyẹ́ o.
Kò Àní bí ó ti rí Àní bí ó ṣe.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Àwọn ìyá gbọ́dọ̀ jìyà.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ ká ké hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ ká yìn Jésù lógo.
Ògo.
Alàgbà, ọ̀rọ̀ yín ó dàbí ọ̀rọ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ tí a so mọ́lẹ̀ nígbà tí Jésù Kristi fẹ́ wọ Jerusalem, tó ní ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ tí a so mọ́lẹ̀ yẹn o, ẹ lọ tú sílẹ̀. Ǹjẹ́ ọmọ tó tó wá sọ fún wọn? Ó ní bí ẹnikẹ́ni bá bèèrè lọ́wọ́ yín pé ta ní kẹ́ ẹ tú wa, ẹ sọ wípé Olúwa ní fi ṣe.
Olúwa ní fi ṣe.
Bẹ́ẹ̀ni, ṣé rí gbogbo ogun àti gbogbo ibi tí a dè yín mọ́, Olúwa ti tú yín sílẹ̀.
Ẹni fún Olódùmarè.
Gbogbo agbára tí a papọ̀ tó ń yọ ayé yín lẹ́nu, Olúwa ti pa wọ́n lẹ́nu mọ́. Ìṣẹ́gun pípé ó ti jẹ́ tiyín. Kìkì wípé kí ẹ kàn ní ọkàn ìyìn Ọlọ́run lógo, kí ẹ fi gbogbo ayé yín kí ẹ fi súnmọ́ Ọlọ́run, kí ẹ fi gbogbo ọkàn yín kí ẹ fi súnmọ́ Ọlọ́run, kí ẹ máa yin Ọlọ́run ní gbogbo ìgbà. Olúwa wá ṣe kí ni o, àwa súnmọ́ yín. Kí ni mo wí?
Ẹni Olúwa wá súnmọ́ mi.
Olúwa súnmọ́ yín. Ẹ rí ní ìwé onísàmù, ó ní Olúwa ní àpáta àti ààbò mi, ibi ọkàn ibi tí èmi sinmi lé. Nígbà tí èmi bá sinmi lé Ọlọ́run, Ọlọ́run á ṣe kí ni o, á fi gbogbo ohun tó ní á fi súnmọ́ yín. Ṣùgbọ́n kinní kan wà, arábìnrin tó ṣe àtọ̀nà yín débí, báwo ló ṣe jẹ́ sí yín?
Ẹ ṣe àlàbà. Ṣé rí ọmọbìnrin tẹ́ wò yẹn, láti kékeré ló ti wà lọ́dọ̀ mi títí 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 tí tó fi kàwé tá a fi ṣe ìyàwó fún un. Ẹ̀gbọ́n ẹ̀ ní ìyàwó mi. Wá jẹ́ ọmọ tó dáa pọ̀. Nǹkan tí mo kàn rántí lórí ọ̀rọ̀ ẹ̀ ni pé ọjọ́ tá a sọ ìyàwó mi bá mi sọ̀rọ̀ jáde lè kó pẹ́ ló dé. Bí ìbúdó mi pé kí ni jókòó sí mi báyìí bíbá ilé wa ni ẹ dìde jẹ́ ká lọ. Mi ò dé gbé lẹ́nu. Bí mo ṣe tẹ̀lé nìyẹn o. Títí títí tí tá a fi dé iwájú church ní tàbí báyìí, mi lè sọ pé mo rántí nǹkan kan. The only thing mo kàn tó rántí pé ó sọ pé alàgbà tí mo ń wò lọ́kọ́ yìí o, ọ̀dọ̀ ní ìgbàlà ń wà, ẹ lọ bá kẹ́ sọ pé ẹ fẹ́ ìgbàlà. That was all. As a start day, mi ò fi ojú mi kàn, kò pè mí lórí aago, ẹ̀gbọ́n ẹ̀gbọ́n kò débi wá wò mí. Mi mọ nǹkan tó ẹ má bínú mo ṣe.
Alàgbà, ṣé rí ní ti ìgbàlà tí ó sọ yẹn, ọ̀dọ̀ mi kọ́, ọ̀dọ̀ ẹnì kan ṣoṣo ní ìgbàlà wà tí í ṣe Jésù Kristi. Nígbà tí ẹ̀dẹ̀ ti tọ́ wá, ẹ̀rí bó ti gbà yín là. So ìyẹn ò dúró. Ṣé rí ní tìyàwó yín, ọ̀tọ̀ tún nìyẹn. Ṣùgbọ́n tarábìnrin yìí, ṣe mọ̀ pé ìrànlọ́wọ́ lárábìnrin yẹn ṣe fún yín débì?
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ẹ ṣetán láti san àrò fún?
Àárò?
Bẹ́ẹ̀ni.
Àró.
Bẹ́ẹ̀ni.
Fún Ọmọ́tọ́lá bí?
Bẹ́ẹ̀ni.
Tábàárì nǹkan mẹ́ta tó fẹ́ sọ tó tún ju àró lọ, ìwé rẹ̀ láti ṣe fún náà. Àṣẹ ẹ̀rádùn nǹkan ta kà sílẹ̀ yìí ni ṣíbí mi ọmọ tí wọ́n ti ń jó mi.
Ẹ ṣetán láti ṣe fún.
Má ṣe fún ọ.
Jésù Kristi, ìránṣẹ́ tí a sọ̀rọ̀ nípa yìí, ó wà nínú ìgbèkùn tó lágbára.
Jesus Christ.
Ó dẹ̀ wà nínú oyún. Ṣùgbọ́n tí màá ti bá lè lọ nínú àwẹ̀ àti àdúrà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣetán láti san àrò fún un, ká fi gba àdúrà ìṣẹ́gun tí ó lágbára, ká fi bẹ Ọlọ́run pẹ̀lú ìgbàgbọ́ wa nínú Ọlọ́run wọn pé Ọlọ́run máa ṣẹ́gun fún un. Arábìnrin, ẹ̀yin ńkọ́?
Èmi ní kí mi wá wo àlàáfíà ọ̀nkùn mi ni ò bọ̀gbà tẹ̀dẹ̀ wá lẹ́nu tó ṣe wọ́n lóore gan wà ní ìṣòro báyìí.
Wo alaba, ọmọ tẹ̀wé gangan, ó ní ìdádó, ó ní ìdíṣẹ́gun, gbogbo ẹjọ́ máa ṣàdúrà ń báyìí ni. Ká ẹ sọ pé kó bá jùjọ mẹ́ta tẹ́ ẹ dárúkọ yẹn, ẹ sọ fún wa pé 7 days or 10 days tá a máa lò, èmi ṣetán láti lò ń bí o.
Ẹ ti ṣetán?
Mo ti ṣetán.
Ní kíákíá báyìí náà tí yàrá máa bẹ̀rẹ̀, ẹ̀jẹ̀ gbóhùn àdúrà sókè. Kí a sọ fún Ọlọ́run ìránṣẹ́ ìnípò kípò tó wà ní ìgbèkùn tó wà, kó wà kó tú sílẹ̀, ó yá àdúrà.
اللهم صل على محمد وسلم، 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 اللهم صل على محمد.
Ẹyẹ rínú, ẹyẹ rínú, ó yẹ kó rántí, ó yẹ kó mọ̀ wípé kò sí ẹyẹ tó lè fò bí ojú. Gbogbo ìrònú rẹ ni mo mọ̀ pátápátá.
Mo kúkú mọ̀ pé o mọ̀. Bẹ́ẹ̀ ni, bóyá ìwọ náà mọ̀ wípé kò síbi tó jìnnà bí inú.
Bẹ́ẹ̀ ni, kò síbi tó jìnnà bí inú. Bínú ṣe wá jìnnà tó, kò sífù tí ń bẹ́ẹ̀ náà ròmọdé táwọ̀dì o mọ̀. Gbogbo ìrònú rẹ pátápátá ni mo mọ̀. Gbogbo bó ṣe fẹ́ de tó sórí àga ayé tó fẹ́ pọ̀, gbogbo ẹ̀ ni mo mọ̀. Ó sì kú o, èmi lọ́kàn.
Ẹ dákẹ́! Ẹgbẹ́ yóò ṣí sọ̀rọ̀. Ṣé yìí ò mọ̀ wípé kò sí ẹran tó kọ òbí ahọ́n ni? Ìwọ kíní burúkú yìí. Ọmọ fojú àná wò mí nítorí ọmọ ẹyẹ àná tí wàá di ẹyẹ ńlá báyìí. Ẹ gbà mí, èmi ìwọ ẹyẹ kékeré òde ayé, èmi ló ń bá wí báyẹn.
اللهم صل على محمد وسلم، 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 اللهم صل على محمد وسلم. La ilaha illallah, la ilaha illallah, la ilaha.
Èmi ẹṣin ńlá, èmi àràmàǹdà ẹṣin tí gbogbo ẹṣin ayé ń wò sáré ló ṣe báyìí sọ̀rọ̀ sí. Ọmọ sàṣùpàlà, bóyá ló mọ̀ wípé bí ẹṣin wájú ọ̀bà mèrè sá, ẹṣin tó wà lẹ́yìn á sì sáré tó á sì dẹ̀ síwájú.
Ẹ jẹ́ ní sùúrù o. Bóyá lè mọ̀ pé nǹkan mẹ́ta kan wà tí a kò gbọ́dọ̀ mú ní kékeré. A ò gbọ́dọ̀ mú náà ní kékeré nítorí pé bó ṣe kéré tó, ó lè pa odindi ìlú run. Bẹ́ẹ̀ ni ìjà, a ò gbọ́dọ̀ fọwọ́ kékeré mú ìjà.
Ó tó ẹ, ta ló sọ ètò wọn náà dún? Ṣé ló yẹ kẹ́ ń bèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi tẹ́ bá fẹ́ ká yé yẹ yín? Ṣé wàá rí ní wákàtí mo ti di olórí ayé báyìí tí kò sí nǹkan tí ẹnìkan ní yín lè ṣe sí. Tí àwọn ẹyẹ ìpẹ́ rẹ̀ náà dẹ̀ ti faramọ́, àbí mo parọ́ ni? Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ mọ́ta yín jà àtìyá àtọmọ. Bóyá lẹ mọ̀ pé mi tó kàn rèé. Àkókò tó tàná mọ́tọ́ mọ́ kò nìkan ló kù lójú ọ̀run. Èmi lọ́kàn gbogbo àwọn ẹyẹ báyìí náà ló sì mọ̀ sí abẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ni. Gbọ́dọ̀ pa á. Ẹ gbà mí, ọ̀tẹ̀ ti dẹnu àwo, ọ̀tẹ̀ ti dẹnu àwo látún lọ́sì. Inú.
Tí ń bí mi, inú ń bí mi, gbogbo yín lè sì mọ̀ pé tínú bá bí mi kanlẹ̀ kanlẹ̀, kò sí àrà tí wọn ò lè dá. Mo lè ní kílẹ̀ yìí ó lanu kó sì gbé gbogbo yín mì.
Kí lè lè? Èèmọ̀ lè yí o.
Kò lè yí padà ìrìn àjò ẹ̀dá o, kò sẹ́ni tó lè yí padà ohun èèyàn àgbáyé ṣe. Àkọsílẹ̀ o lábúyẹ o, àyànmọ́ ń bọ̀ kó wá ṣẹ. Tọ́lọ́hún bá sọ pé bákan lọ̀rọ̀, ta ló lè ní kó máa ṣẹ? Kò sẹ́ni lè pa kádàrádà o. Wọ́n kàn lè fọwọ́ waago sẹ́yìn ní kádàrá rìn bákan bákan, á padà wá ṣẹ. Kò lè yí padà ìrìn àjò
Ẹ gba Jésù gbọ́. Ẹ yí padà. Ẹ káàsán. Ẹ gba Jésù gbọ́, kẹ́ yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀. Kẹ́ súnmọ́ Ọlọ́run, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ káàsán mà. Ẹ káàsán mà. Àwọn sọ̀rọ̀ nípa Jésù ni o. Ẹ gba Jésù gbọ́, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ káàsán ìyá mi. Ẹ káàsán. Ẹ káàsán. Jésù ni olùgbàlà aráyé.
Kí ni ìdí pàtàkì tẹ́ fi sọ pé kí n gba Jésù sínú ayé mi?
Jésù Kristi, òun ni olùgbàlà aráyé tí a ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, ẹ̀jẹ̀ iyebíye fún ìràpadà wa.
Ẹni kí n gba Jésù, kí n gba Jésù sínú ayé mi. Èmi bí mo ṣe wà yìí, orúkọ mi ni Abdulmalik, èyí tó túmọ̀ sí pé mùsùlùmí òdodo ni mí. Báwo lẹlẹ́sìn Islam bíi tèmi ṣe máa gba Jésù sínú ayé ẹ̀?
Àti ẹ̀sìn Islam àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì, Ọlọ́run ọba kan náà ni a jọ ń sìn. Ṣe rí ẹni tí ẹ̀yin pè ní Ànábì Ìsá àti ẹni tí àwa ń pè ní Jésù Kristi, kọ̀ọ̀kan náà ni àwọn méjèèjì. Kódà gan-an, ọkọ tí ó fẹ́ mi sílé.
الله الصمد ولم يلد ولم يولد ولم يكن كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات ما في الأرض. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فاستعذ بحمد ربك واستغفره إنه كان توابا. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه كسب ويصلى نارا.
Ìyá jí rẹ̀. No, not at all. Maybe I saw that at all. I mean, as long as we know who has the key. Kama put this in tí ìbílẹ̀ tó dàbà. Àwọn ilé tó máa tán. Àwọn ọmọ yóò wá gba ọmọkùnrin láti lọ gba ìlú ọ̀nà. Okay, let me take you there. Let me take that interest.
Kò lè yí padà. Ìrìn àjò ẹ̀dá o, kò sẹ́ni tó lè yí padà. Ohun èèyàn àgbáyé ṣe. Àkọsílẹ̀ ò lámúyẹ o, àyànmọ́ ń bọ̀ kó wá ṣẹ. Ọlọ́run bá sọ pé bákan lọ̀rọ̀, ta ló lè ní kó máa ṣẹ? Kò sẹ́ni lè pa kádàrá dà o. Wọ́n kàn lè fọwọ́ aago sẹ́yìn ní kádàrá rìn bákan bákan, á padà wá ṣẹ. Kò lè yí padà. Ìrìn àjò ẹ̀dá o, kò sẹ́ni tó lè yí padà. Ohun èèyàn àgbáyé ṣe. Tíntínní nínú ọ̀rọ̀ Ọlọ́run o, kò ní lọ kó má ṣe. Torẹ́ ni Ọlọ́run pè lọ́lọ́run yàn. Ẹni tó yàn ló ṣe lógo. Ẹni tọ́lọ́run gbé dìde o. Bẹ́ẹ̀ ni kò ṣubú, bí ẹ á dẹ̀ ṣe wá ṣubú kẹ̀ o. Ṣe bá dẹ̀ ṣojú Ọlọ́run ọba. Kò lè yí padà. Ìrìn àjò ẹ̀dá o, kò sẹ́ni tó lè yí padà.